Fún bèbí, wọ́n wá sọ fún bèbí lẹ́kọ̀ọ́. Abẹ́rẹ́ igi tíìkì, igi tíìkì náà tún lálẹ́ wù lẹ́kọ̀ọ́. Èkó gan náà mọ̀ yàtọ̀ sílùú wa. Àwọn igbó láàrin ìgboro, igbó, igi mọ́ngòrò. Èkó, wọ́n gan mọ̀ pé ó gbàlejò. Kàfí kàfí rogodo wá bọ́ lálejò. Bàbá, ibẹ̀ ni o, ibẹ̀ ni o bàbá. Páàkì ibẹ̀ ń bàbá. Ibi páàkì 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 ibẹ̀ ń. Ṣé bẹ́ẹ̀ nìyí ni? Mo ti rántí, mo rántí, má bínú.
Kíni? Kíni?
Owó.
Owó kíni?
Owó ọkọ̀.
Níbo ló ti mú?
Inú ọyàn.
Èmi ò gbowó nu ọyàn.
Kí ló fi ṣèyàn?
Pẹ̀lú kánsà.
Abẹ́ wa gbà mí.
À ó lè kó kánsà wá bá mi.
Wọ́n ní mo fẹ́ kó kánsà, ó ní kánsà. Àbí kí ni bá mi sọ?
Èmi ò fẹ́ owó mi ló máa mú. Lọ́dà kò tí ní wẹ́rẹ̀ lẹ́kọ̀ọ́ rí. Kò tí ní wẹ́rẹ̀ lẹ́kọ̀ọ́ rí. Igbó mi lọ́wọ́ rẹ̀, ó fún mi lọ́wọ́ ọdún kìíní tó. Máa ń wọ́wọ́ mi, owó mi ni kò fún mi.
Ṣé ń fún ọ lówó ni?
Èmi ò gbowó eléyìí.
Ó lè mi wà ní mi.
Ààrẹ ò ti wá wa lánìyẹn.
Òun bẹ́ẹ̀ mi pọ̀ wèrè.
Àwèrè gidi.
Òun bẹ́ẹ̀ mi pọ̀ wèrè.
Wèrè gidi.
Ń sọ fún ọ pé mi jọ ya wèrè ju màálù lọ.
Wọ́n táwọn wo?
Kékeré ló pè ní.
Tó jẹ́ kí n tọrọ kan fún ẹ. Màá ní káwọn bọ́ọ̀sì wa tó náyé àbàjẹ́ ń bí.
Tó bá mọ ọkọ̀ tó ń pè mí lábàá wa, ó mọ̀ wípé mo burú léèyàn ni. Ọ̀nà mi, ọ̀nà mi, ó yẹ wá nà mí. Wá nà mí, ẹ tó bá nà mí, owó tètè, ẹ tètè wá nà mí, wá nà mí lẹ́kọ̀ọ́. Wọ́n pọ̀ wèrè pẹ̀lú rẹ̀.
Ẹ wá wá gbọ́ owó ọwọ́ ẹ, èmi ò ní gbà. Bọ̀ tó bá ti mọ̀ pé wàhálà ló fẹ́ fà, bọ̀ ní bó ṣe ṣe bó ṣe ṣe yìí gbà mú.
Owó bó o bá ti fẹ́.
A má tún bọ́, ó tún bọ́.
Ikú ọbẹ̀ padà kí ni yẹyẹ mi, sẹ́mi wá ráyè ni, ọ̀nà mi. Mú sẹ́ńjì wá.
Sẹ́ńjì èwo?
Sẹ́ńjì o.
Ebi tó ọ̀rẹ́ mo lè mọ ní máa gbé ẹ.
Wọ́n gbà kó kẹta láti bo síbo. Láti bo lọ, ẹnu wọn ń gbé náà mi ní sákùfò nítorí Ọlọ́run.
Ìlú yín nìyẹn.
Mú sẹ́ńjì wá.
Owó tó mú wá bó ṣe tutù.
Mo domi sí ni.
Tómi ọ̀yàn ló dà sí gbogbo owó báyìí.
Èmi ò mọ.
Owó ṣe ń rùn.
Ẹ kò mọ gbọ́n mu.
Ọmọ ọmọ ilé ẹ̀kọ́ òǹlù yín ni.
Kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ àwọn ará ìlú Èkó yìí wọ́n ti ẹ̀ bàjẹ́. Wá wí tán wọ́n kọ́ lẹ́ẹ̀kẹ́.
Ara ẹ ló wà.
Ó wá fẹ́ mọ fi mí kọ́rọ̀ sọ. Sẹ́jọ́ rẹ wá ni. Kìí sẹ́jọ́. Kánìbọ̀dá mi kọ́ ọmọ bí ni yóò lù ọ́ pírẹ́sì ni. Ibi tí mo kọ́ ló gbé mi wá bàbá. Bàbá náà. Àbínú wá yí ọmọ, ó wá ń kara mẹ́mi. Níbo ni mo tẹ̀ mọ́?
Tábàtẹ̀ wá ní ẹ tó bá ṣe kó tẹ̀ tó gbégbé sáà ló lọ ń bá yàn ìyàwó yẹn wá sọ fún mi. After all, tábà ní ká méjì méjì mẹ́ta tó ti wà lórí àjà tó 3 years. Àgbà ló dé sí mọ̀ mí, o ò rí mi pé bóyá máa ń gbé ẹ̀bí fáláre àbí kí n gbé àrífẹ́lẹ́ bí. Bọ́dọ̀ bá ṣe jẹ́ gbogbo ni máa ṣe sọ. Tábà tó bá ṣe ó yẹ kó sọ fún mi kó tó rí àti rárá wá jẹ́ kí n gbọ́. Ó sọ ẹni tó dẹ̀ ló ń jà.
Yes sir, ẹ má bínú. Àwọn ọlọ́jà yẹn wọ́n ti máa ń take me for granted jù. Gbogbo ìgbà mo ò ní fẹ́ sọ̀rọ̀ pé àkí chairman má bàa sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ mi ò lè take ẹ̀ mọ́, ẹ má bínú sir, mo ò lè take ẹ̀ mọ́.
Jẹ́ sọ́kàn fún ẹ. Kò sí mọ̀ yìí ní NBA o. Yes, ọmọ NBA now. Ó bọ́ bó ṣe wà now. Ọmọ NBA. Ìwọ ló máa mọ ibi tó ń lọ, ìwọ ló máa ṣọ́ra ẹ. Ọjà ẹ, business ẹ ló máa face. Ètò ìṣẹ̀lẹ̀ ń sìn, ọkọ̀ gbọ́dọ̀ gbọ́. Torí mo mọ lóyè tó kọ́ ẹ jẹ́. Ẹ bá ìbúrò ẹ ṣẹlẹ̀ mọ́ o. Tó bá ṣe ẹ jẹ́ ń gbọ́. Á lè yanjú ẹ. Ó ti yẹn ń sìn. Ẹ máa tajà yín, máa tajà yín. Ṣùgbọ́n tí báwọn náà sọ̀rọ̀, kò ní sí wàhálà. Ó ti yẹn ń sìn. Ṣùgbọ́n ìjẹ́ ni. Mo báwo ni ẹ̀yin gẹ̀ẹ́sì ṣé ń gbádùn ara yín? Báwo lẹ́nu tiẹ̀?
Maisha Tuale ọ̀gá tiwa bàbá èèyàn Tuale tó pọ̀ tí ó tán ó yá ọ̀gá mi.
Kéè! Èwo ló ń ṣe ń bí kẹ̀?
Ọ̀gá mi, arábìnrin mo kàn lọ rí tó ń rìn kiri inú gáràjì tó ní òun wá ẹ̀gbọ́n òun kan kiri inú gáràjì, má wò pé kò lọ ń rìn kiri kó má lọ jẹ́ pé wọ́n ràn wá kó wá dà kọ sílẹ̀ fáwa nínú gáràjì. Mo wá ní kí n mú wá fún Maisha pé kó wá màmá ẹ sọ̀rọ̀ náà, ẹ̀kọ́ ló ń wò báyìí ẹ fẹ́ ara yín sọ̀rọ̀.
Bàbá ọkọ mi, ẹ rọra ẹ kú kàlẹ́ o. Bàbá ọkọ mi, Èkó ò dáa. Àti lámì nítòsí Àkùfò mo ti wá. Èkó ni mo ti rí kéèyàn máa rìn kó kéjì rẹ̀ sì máa wọ́ lórí ìrìn. Lẹ́sùn pa ń béèrè èèyàn kò wá sí gbogbo ibi tí mo dé ààrẹ tó mọ̀ wọ́n. Èkó ìburú.
Ẹ gbọ́dọ̀ lẹ béèrè.
Ẹ má bínú bàbá ọkọ mi, bọ̀dá mi tí rí mo béèrè.
Tìrì nínú ọgbà yìí.
Bẹ́ẹ̀ni,
Ó lóhun tìrì.
bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Wọ́n ń ta kẹ́sẹ́ẹ̀tì, àwọn sinimá alágbéléwò, wọ́n ń ta orin náà, wọ́n máa ń tà.
Ń gbọ́ ké. Ìta ló ń jẹ́ tìrì náà tó ta kẹ́sẹ̀tì náà gbà yìí.
Maisha Tiri, wàláì mi ò gbọ́ orúkọ yẹn rí ọ̀gá mi Tuale.
Tìrì. Bẹ̀tí ṣé ẹ ní fóònù nọ́mbà ẹ̀ ní ẹ pé náà?
Ẹ wo bàbá ọkọ mi, kì í ṣe pé ìní fóònù o, mo ní, ṣùgbọ́n sọ̀rọ̀ kan tó wà níbẹ̀ ó ti kú. Bóyá ẹ lè bá ń rí sájà kẹ́ bá ń ti bọ̀ ná.
Kí ṣàmà tiwa bá ń ṣáàjì fóònù.
Nígbà tí fóònù ti kú ń sìn, báwo la fẹ́ gẹ̀ tìrì báyìí? Mi ṣáà ní bọ́ sí gáréjì máa wá tìrì káàkiri, àbí kí n bọ́ sàdúgbò máa wá tìrì kiri, máa wá tìrì kiri náà.
Kàfí o, kàfí o sùn, ó sùn, ẹni tẹ́ fi dá wọn mọ̀ wá, ẹni tẹ́ fi dá wọn mọ̀ ó wà, ó wà, ó wà, ó wà, ó á á àwọn rèé, àwọn rèé, Ọlọ́run ní òun dání, Ọlọ́run ní òun dání.
Maisha
Owó bí leléyìí náà.
Mo ní sẹ́ẹ̀mọ̀nù ó mọ̀ wọ́n. Ẹ wò, àwọn ni mò ń wá. Lámìdí kan náà láti jọ wá nítòsí Àkùfò, ìyá kan ló bí wa. Ṣe nígbà tí ìyá ti wá bí wọn tán, wọ́n wá bí bọ̀dá mi Ràmọ́ nílé wọn. Ó wá pàtí sẹ́kì àti sẹ́kì ti kú kọ́ lọ́n fọ̀rùn kẹ́ wọn. Èmi náà fi wá náà fi gbèmí lábúrò. Ọmọ ìyá kan náà jọ ni wá.
Ké lọ sí ṣọ́ọ̀bù Fowóbí tó bá ti dé ní kò yọjú sí.
Maisha Tuale mo ti tọ̀ ọ̀gá mi bàbá èèyàn.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ẹ jókòó, ẹ jókòó.
Bàbá ọkọ mi, ẹ tí ó bá ní gbèrè lórí kò lè gbé kó yìí.
Bá ṣe lùlù tàbí ń rọ̀ bí òwe. Tàtún dàgbà lọ́tún lọ́tún lápọ̀tún. Àfi gbígbára tàbí ìgboro. Tó fi ń dàbí pàwọn nìkan ni.
Bàbá mo ní náà o, bá ń dàbí ọdún, lọ́bí òwe o, bá ṣe kò ní dábí ọdún.
Ó kéré. Bá ṣe lùlù tàbí ń rọ̀ bí òwe.
Ọ̀pọ̀ èèyàn tó ń fẹ́ rí kọ́ lórí.
Gbogbo ẹni fẹ́rẹ̀ lórí rẹ̀ láyọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń fẹ́rẹ̀ rí kọ́ lórí. Gbogbo ẹni fẹ́rẹ̀ lórí rẹ̀ láyọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń fẹ́rẹ̀ rí kọ́ lórí.
Ó gbé ọmọ mẹ́jọ fẹ́ni tí ò ní mọ̀.
Ìgbára tàbí ìgboro.
Bóòní.
Tó fi ń dàbí pàwọn nìkan ni.
Bóòní.
Aláyẹ̀ fowó bí.
Ẹ
Maisha ọ̀fẹ́ rí NCC.
Bóyá tó rọ́pọ̀ èèyàn tó ń fẹ́ rí kọ́ lórí.
Gbogbo ẹni fẹ́rẹ̀ lórí rẹ̀ láyọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀.
ṣá máa ń ṣe kí ni?
Maisha ni pé kí wàá pè wá pé àwọn fẹ́ rí NCC.
Àlàyé.
Maisha wọn ni kò yọjú sáwọn.
Kí ni wọ́n ní mo ṣe?
Mi ò ṣọ́ọ̀bù anybody fẹ́ jọ́ kàn ní pé kò yọjú sáwọn pé àwọn fẹ́ rí NCC.
Kì í ṣe pé orin tí mò ń play ń disturb wọn.
Wọ́n wọlé kó bọ́ tàtà pé jẹ́ ká lè máa lọ́sìn. Mi ò mọ̀ ṣá, wọ́n kàn ní pé àwọn fẹ́ rí ẹ ṣá.
Ẹ mo ń bọ̀, mo ń bọ̀. Lóde mi, lóde mi.
Oya oya, ṣe kọmọ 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 kọmọ, máa jà ń dúró díẹ̀.
Dóde mi. Mo ń bọ̀ o.
Oya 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 oya, down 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 down.
Wọ́n ní mo dúpẹ́ pé jẹnẹrétọ̀
Oya oya oya, àlàyé à máa jà ló ń gbé ẹ number one.
Ọ̀yà ọ̀yà
mo dúpẹ́ pé jẹnẹrétọ̀.
ọ̀yà.
Owó báwo ló gbẹ?
Bọ̀dá ti rí.
Báwo lẹ fi?
Kàbílà rèé.
Bọ̀dá mi.
Òun ló ń wáyà tààrọ̀.
Kúrò mi ni.
Bọ̀dá mi.
Báwo ló ṣe dọ́dọ̀ yìí?
Ẹ kí ló mú wá? Òun ló sọ pé òun wá tírí kan kiri nǹkan bẹ́ẹ̀, mo ní àti níbi tí báwo.
Àwọn gbọ́. O pè mí kó ń bọ̀ lẹ́kọ̀ọ́. So pè mí kó ń bọ̀ lọ́dọ̀ mi.
Fóònù mi ti kú. Fóònù mi ti kú la.
Ẹ ṣé kò yẹ kó ti pè mí láti bí ìjẹta ìjẹrin kí n lè mọ̀ pé àyẹ̀ ń wá mi bọ̀. Tọ́lọ̀ bá darí ẹsẹ̀ rẹ síbí nìsín, ó kàn sọnù lẹ́kọ̀ọ́ gbé ni o.
Bí mo ṣe lẹ́yìn méjì ló kà láìkí ni.
Look alike one.
Àbúrò yìí fọ́ ní gan o. Wàhálà.
Sáwàdà láti kékeré. Mo sáwàdà láti kékeré.
Abájọ sí wàhálà ẹ ló wàhálà ló wàhálà.
Ó yá. Ẹ ṣé o.
Ẹ wọ́n yóò tẹ̀lé gbọ́ ẹ lọ.
Ó yá, ó yá, ó yá.
Ẹ wá fọ́tò
Oúnjẹ,
Ẹ wọ́n ní kò gba fọ́tò. Ó yá, ó yá, ó yá, ó yá.
wọ́n ní kẹ́ oúnjẹ.
ẹ níta nìyẹn.
Tẹ̀lé mi jàre.
Máa jà títí padà sábẹ́ tẹ̀lé.
Ẹ ṣeun.
Ẹ wọ́n padà sí àbẹ̀tẹ̀, ẹ padà sábẹ̀tẹ̀.
Sọ ayọ̀ ọ̀gá mi.
Mummy, ẹ kú ìtọ́jú mi mà. Àti Dọlápọ̀ ní kí n gbé fún yín mà.
Ah, wow! Ah! Ó ti send ẹ̀ sí mi lórí fóònù. Ó sọ bẹ́ẹ̀, ó ní irú tẹ́ ẹ̀ ló ń sìn ni.
Ọmọ pọ̀ ọmọ yóò lè rẹ̀ ṣá fún yín. Nǹkan tó bá da tó ń rìn gangan ló máa rà fún yín.
Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀. Ah! Lovely, lovely, lovely. Ẹ ṣùgbọ́n mo sọ fún ẹ, mo ní kó má wulẹ̀ stress ara ẹ̀, kò mú wá. Mo ní màá ní kó wá gbà wá. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé.
Mummy, àwọn èrò tí mo fẹ́ deliver ó pọ̀ pọ̀. So mo ní kí n ṣe pápápá kí n tó di pé mo rest, nǹkan tó fà á nìyẹn.
Gbà ló wá padà sọ́hùn báyìí.
Màá lò tó 3 months mà kí n tó padà.
Oṣù 3. Ọ̀hún ó tiẹ̀ dá. Àwọn aráalé gan arójú ẹ̀yìn aráàlú èbò. Èmi náà lè ra àwọn nǹkan màá fi rán ẹ sí. Kò sí wàhálà, ọjọ́ ṣì wà. Ok.
Mummy, mo fẹ́ rí yín kí n tó máa lọ. Kó má bàa sí mi torí ọ̀rọ̀ Dọlápọ̀ mo ìfẹ́ rí yín.
Kí ló ṣe?
Tẹ́ ẹ bá fẹ́ gbádùn ọmọ yín, àfi kẹ́ ẹ wá ọmọ tí inú yín máa ká ní Nàìjíríà ń bí báyìí. Tọ́wọ́jú yín máa tó tẹnu yín máa ká kẹ́ fẹ́ fún Dọlápọ̀ o. Nítorí mo rí tó ń tẹ̀lé ọmọ kan káàkiri ń sìn nífẹ̀ẹ́ mi. Ọmọ yẹn ń ṣọmọ gidi o. Kò ń ṣe housewife material tọ́ ọmọ rádaràda kan ni. Because àwọn ọmọ tó wà lọ́hùn yẹn, àwọn ọmọ tó máa ń gba ọmọ lẹ́yìn òbí ni o. Àwọn ọmọ tí wọn kì í jẹ́ kó bí kó jèrè ọmọ ni. Ọmọ yẹn kò ń ṣe ọmọ dáadáa rárá. Ẹ má lajú yín lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ o.
Àwọn ọmọ tó máa ń gbọmọ lọ́wọ́ òbí.
Bẹ́ẹ̀ ni, mummy ṣe mọ̀ pé mo rọ̀hún jù yín lọ. Èmi àti Dọlápọ̀ a súnmọ́ra wa gan. Mo dẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ fún yín.
Àwọn ọmọ tó wà lọ́wọ́ wọ́n á gbọmọ kúrò lọ́wọ́ òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́, mo ṣe, mo dúpẹ́ lọ́wọ́ àtúnlé àtọ̀nà ṣe. Mo ṣe gan. Wọ́n á gba ọmọ lọ́wọ́ òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọn jẹ́ kábíyamọ jèrè ọmọ.
Bọ̀dá mi. Mo rí ẹ.
Kàfílà, Kàfílà,
Bọ̀dá mi.
kọ́kọ́ gbẹ́sẹ̀ lẹ́nu, gbẹ́sẹ̀ lẹ́wọ̀n, gbẹ́sẹ̀ sórí tébù, gbẹ́sẹ̀ lẹ̀ sóògbọ́n ni.
Bọ̀dá mi, kí ló dé ojú yín le?
Ojú mi ò ṣe ní ilé, ṣé kò ní bẹ́yàn ṣe máa jókòó lẹ́kọ̀ọ́ ni?
Ẹ ṣe nínú ilé bọ̀dá mi mo wà.
Nígbà tó wá wà nulẹ̀ lọ́wọ́ àmọ́ gbẹ́sẹ̀ sórí tébù.
Síbẹ̀ ilẹ̀ ni.
Ò ní kọ́ sí ìjókòó rárá ni. Àbẹ́ náà la wí láwí. Ọlá bó ṣe bá mi ní gáréjì tó bá mi ni ò jẹ́ kí n fẹ́ fi irú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni ò jẹ́ fẹ́ fi pàdé rẹ̀. Kọ́ mọ́ mọ́ wò pé kí ló ṣe ẹ̀gbọ́n sẹ́gbọ́n tí ń ṣe ń jì bákan bákan ni. Dúró, irú ìmúra wo ló mú yìí? Irú ìmúra wo ló mú wá láti odidi ìlú wa tó mú wá sẹ́kọ̀ọ́ báyìí? O mú àǹkárá, o wọ̀, o mú mọ́fúlà, o fi sí àǹkárá, o mú lẹ́gìsì, o fi sí, o fi búùtù sí, láti pò lọ gbá bọ́ọ̀lù ní Europe. Sínú wíńtà ló ń lọ ni.
Bọ̀dá mi, kí ló wá sí múra mi? Èmi náà ní kí n fi ṣúgà sí ni.
O fi ṣúgà jà, ìmúra kọ́ leléyìí, ìmúra kọ́ leléyìí. Ah, irú ìmúra wo leléyìí tí tọ́ pé ojú sì ń tì mí, ojú ń tì mí, nǹkan fẹ́ sọ̀rọ̀ ni.
Bọ́dà mi, mi ò rí nǹkan tó ṣe ìmúra mi ò rí nǹkan tó ṣe.
Ó tó máa mọ àwọn pàǹdà ríǹgì ó tó kó sọ́wọ́.
Gbogbo ẹ̀ náà ló mọ̀ pé tí wọ́n bá ń bọ̀ lẹ́kọ̀ọ́, òtútù mọ́ ń atẹ́gùn mọ́ ń fẹ́ wọ́n létí òkun òkun pọ̀ lẹ́kọ̀ọ́, ṣé kí wá síra lẹ̀ kí kó tutù wá kó sí mi láyà ni mo ní mọ̀ owó oògùn kọ lọ.
Sọ fẹ́ lọ gbá bọ́ọ̀lù ni. Yàrá kó kásẹ̀ lẹ̀ sọ̀gbọ́n ni.
Kí ló dé nǹkan ra mọ́yàn báyìí, èèyàn tún gbé ẹsẹ̀ sórí.
Ó kàn fẹ́ bá nǹkan mi wà lára mi ni. Èmi fẹ́ lọ sanra kí n tó sùn.
Ẹ wò kẹ́ tó wọlé, èmi ò jẹun.
Ó ṣe kìnnì.
Ń jẹun.
Ó tún jẹun.
Ṣé mo jẹun tẹ́lẹ̀ ni?
Nígbà wo ló sì jẹ gánà ní gáréèjì? Ṣé kìí ṣe pé wọ́n lọ́lẹ́ ló jẹun lọ́wọ́ àṣálẹ́ ló jẹun ní gáréèjì ni? Ó tún wá fẹ́ jẹun ní lálẹ́.
Bọ̀dá tí rí wà pa mí, ṣé oúnjẹ tí mo kàn sá jẹ?
Mo gbé.
Lẹ́ni ó bá jẹun gidi ọkà ní sẹ́lẹ̀ lùbọ̀lé.
Ó fẹ́ ro àmàlà lálẹ́.
Alẹ́ lọ wẹ́dà.
Yóò fi níbi digest.
Kódà béèyàn bá sun ikùn ó lè ní.
Àbí. Ah! Wọ́n mọ̀ sí Ó ń gbóná gidi.
Ṣe lọ́bẹ̀.
Mo ń lọ́bẹ̀. Mo ń lọ́bẹ̀, kò sí wàhálà. Ó sì yé mi.
Ẹ bọ̀dá mi. Ẹ wá ná ẹ.
Mo dàbí mi fẹ́ sinra tí má ti sanra tán màá.
Ọ̀rọ̀ tí mo ní a fẹ́ sọ ò bọ́dá. Ọ̀dà mi náà ti fi òfin karamọ́ sí ṣe gbogbo gbèsè ayé tájọ́ ń gbé ní láàmì nínú àwọn ní pé kìíní. Èmi ò jẹun bí sì ṣe máa múra mi lẹ́kọ̀ọ́ ni. Gbogbo ará Èkó gbúdọ̀ mọ̀ wípé tèmi yàtọ̀, èmi kó ṣúgà dání. Ẹ wàá mọ̀ sọ pé mọ́ múra bẹ́ẹ̀, kí ló ṣe múra o, kí ló ṣe? Mo wọ lẹ́gìsì, mo wọ búùtù, mo sì wọ àǹkárá. Ẹ rọra yá wa.
Ṣé dáadáa ni?
Àlàáfíà ni.
Mo rí pé kò sí bó bá rí mi ṣá, o máa kí mi ni.
Bọ́n sì kọ́ wa nù.
Mi dúró gan wàá máa juwọ́. Mo wá rí pẹ́yìn ló kọ sí mi, o lè má mọ̀ pé mi ló mo ṣe ní kí n kí ẹ.
Ẹ̀sìn ìyá wa.
Owó bí ọkọ ẹ̀ àtàtà, ṣé dáadáa ló wà?
Ẹ máa wò yá wa, ọkọ bíi ibo, wọ́n ẹ mọ̀ sọkọ mi. Ẹgbọ́n tàbúrò lèmi àti ìbọ̀dá fowó bì. Kódà tírí la mọ́ ń pè wọ́n ní oko wa. Èkó náà ti ń jẹ́ fowó bí. Ìyá kan ló bí wa. Kódà èèyàn méjì tẹ̀lé wọn kó tó kẹ̀ mí.
Àwọn èèyàn dẹ̀ ní tọkọ àtìyàwó ni èmi tiẹ̀ yìí ń bínú wípé nígbà tí Fowóbí máa gbéyàwó sílé, kí ló dé tí ò tiẹ̀ sọ fún mi kémi náà tiẹ̀ yọjú kí n ṣe wọn bá tí mo lè ṣe.
Kò jọ bẹ́ẹ̀.
Ó dáa. Fowóbí náà ńkọ́?
Wọ́n ti lọ sọ. Wọ́n ti lọ sọ.
Mo ní ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, àmọ́ máa kọ́kọ́ rí Fowóbí náà.
Ó dáa.
Tí n bá wá bá a sọ, èmi àti ẹ àwa ṣẹ̀ṣẹ̀ wá sọ tiwa.
Sọ fún wọn pé kán wá rí.
Èmi kọ́kọ́ máa wá rí.
Ó dáa. Ẹ̀sìn ìyá wa, ó dàbọ̀. Omi yóò mọ̀ tún yọ. Àbírú ilé wo wà lílé? Téyìn wà fẹ́ pọn mi tí ò ní rómi pọn. Kí lè dáa tó báyìí? Kómi wá jẹ́ sòro èèyàn. Àbí bo wa mo tún fẹ́ wó mi lọ báyìí.
Yàrá! Ògùn náà sọ mọ̀ gbọ́, omi ò lè yọ̀ sórí.
Wá lúra dáadáa wo nu? Níjọ́ lèmi àti ẹ bẹ̀rẹ̀ lọ́ọ̀fù tá a wá ń kíìsì.
Gbogbo tó ń sọ látẹ̀kan mọ̀ gbọ́, èso mi ní jẹ́ ọ̀yà mọ omi kọ́ lọ fẹ́ pọn ni. Sórí má jẹ́ ń tọ̀ igi tẹ́rẹ́ lọ yẹ gbóòsùmarè lójú òde ọ̀run, èmi àti ẹ lọ́la méjèèjì. Ó sì gbádùn mi o, násánásán mo kú sáré ṣòkòtò burúkú orí pé dúró mi ọ̀bà láti bí n bá ẹ dúró dá nǹkan ọ̀sẹ̀ rẹ̀ ń dáná ṣòkòtò mọ̀ mánéjì ẹ̀ orí pé mo dúró mọ̀ ń wọ́ ẹni kí máa fẹ́ tì mí mo kì í bẹ́ẹ̀ mò bí. Torí tọ́jú wa àti bọ̀dá rẹ kọ́kọ́ dé, bọ̀dá tírí àbí orí palẹ̀ lẹ̀ fi wọlé ńjọ́ náà sọ pẹ́nu géètì lẹ́ bá mi. Ah, mo ní bọ̀dá ìgbẹ́jà ńlá. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí fimú fílẹ̀ nu ilé yóò mo ti mọ̀ pàbúrò wọn ní ọmọ ẹ̀ mọ̀ pé nǹkan ò sí ọ. Mo fẹ́ kẹ̀kan sí ọlá gidi ni tí n bá ẹ̀rọ lù ọ́.
Ó yẹ ó máa mú kọ́ ọmọ sàpọ́ǹsì ilé báyìí tó ọmọ sàpọ́ǹsì ilé.
Ǹlẹ́ o, ọmọ arógún jẹ bíríkì. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá tó gbowó pẹ́sàn tó fi kọ́lé. Dákùnsẹ̀ kí ni wọ́n ń ṣe o?
Mo kàwé we jáde secondary school wọ ẹni mi wà kú mi o. Sórí ìwé kíkà ọpọlọ lèmi ní gbé plan kalẹ̀. Èmo fẹ́ tún plan èkó yá o, kò lè yé wọ. Mo kàwé, mo ní plan, mo ní plan.
Èmi gan ṣẹ̀ṣẹ̀ mọ̀ bàbá lè mọ̀ fura, èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ kò rí ọ̀nà.
Mo ní wàhálà.
Èmi sì wọ, ìwọ sí èmi. Bí n bá ti wàá sọ pé bóyá pé ó wá kú o, mi ò wá rọ́kọ mọ́ o, ó wá jọ wà lábẹ́ tiẹ̀. Kètú wá sẹyọ kan bíi tèmi mẹ́ta mẹ́ta náà gbé sí ọ lẹ́ẹ̀kẹ́.
Wọ́n fi là bú mi, ọkọlà mọ́kọlà nínú ọgbà yìí. Dádì mi kọ, bọ̀dá rẹ kọ, èmi náà kọ, ìwọ náà kọ, ìbílẹ̀ jọjá ọmọ òkè. Àwa kan gbélé kan bí aṣíbí ni ìbílẹ̀ ni ìbílẹ̀.
Iṣẹ́ ọkàn tí mo fẹ́ ràn sí bàbá ni wípé kí wọ́n bá wa sí omi. Torí àlè mọ́ sọ wípé a nídìí omi ká mọ wó mi káàkiri. Òun ni mo nídìí omi nísìn. Níbo ni mo fẹ́ wó mi lọ? Kí lè dáa tó yìí ká sì mọ wó mi tì.
Olórí ibú Ṣẹ́gun, Ṣẹ́gun ti gbó lọ dádì bí ṣe máa ṣe ń dàn dùn òfòònù sómi ni wọ́n fẹ́ ni.
Mo nílò omi.
Sọ fẹ́ ìwẹ̀ ni àbọ̀ fẹ́ fọbọ́ àbọ̀ fẹ́ fi fọṣọ.
Ní tí mo fẹ́ fi sí òkun, mo nílò omi.
Wọ́n dá fún mi tí màá fún ọ lómi.
Ọ̀pọ̀n.
Kí n má pa kí n ṣòfò, ń fún ọ lómi jù. Omi akérésè ń fún ọ jù. Ìwọ mọ̀ torí àwọn tẹ́nàtì náà yòókù wò lómi, ìwọ kan máa wọnú ilé lọ. Sínú yàrá lọ wà ní àdìgbò. Ń gbé wọlé, ń wọlé kalẹ̀.
Ó ti dáa, ó dáa, ó dáa. Àsọgọ́ lẹ́kọ̀ọ́. Àfẹ́ni mo ṣe ń ta dìdìrí ara rẹ̀ tó lọ́wọ́ ṣe, mo wá ṣe bí ọmọ jẹ́jẹ́ fún wèrè. Ọ̀pọ̀ mi kú ni torí ọ̀pọ̀ mi tààrà ló bòbò inú ẹ̀, ààrẹ mi inú ẹ̀ ṣe ń dùn lọ. Wèrè pọ́pà. Bó tó pọ̀ yóò bó tó pọ̀ mi.
Ọ̀rọ̀ tó ọ̀fẹ́ rí mi, ọ̀fẹ́ rí mi. Ṣé lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ tá a jọ sọ sóun lọ fẹ́ rí mi fún? Torí tí ìbá ṣe léyìn o, ó ṣe é ṣe kí n má gbọ́ tí ẹ o. Ṣé lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ ni?
Ṣé ẹ fẹ́ gbọ́? Tíṣẹ́ tẹ́ ẹ sọ̀hún kò lè ṣeé ṣe o. Ọ̀rọ̀ ẹ fẹ́ dẹ́mi mi légbodò ni. Dádì ṣe fẹ́ pa mí ni. Mélòó gbogbo apá mi gan tẹ́ ẹ ní kí n lọ máa ṣiṣẹ́ katapila. Mélòó ni apá mi? Ẹ wá pa àbọ̀dá mẹ́ẹ̀dì. Apá àwọn rèébi tó kó súnmọ́ yìí. Tá bá ń bọ̀ lọ́ọ̀kan báyìí, àwọn ọmọ kéékèèké àdúgbò mọ́ sá ni. Yàtọ̀ sí pé wọ́n ó dúdú ọ̀họ̀họ̀ fún ọ́ìlì àti nǹkan kan. Èmi ọ̀kọ́ o. Ọmọ ẹni ní jogún ilé, àkìtàn ní jogún ọkọ̀ tá a bá kó jọ. Gbogbo tẹ́ ẹ ní nísìn, tẹ́ ẹ fàárọ̀ ọjọ́ yín ṣe, tẹ́ ẹ bọ́ ọmọkùnrin méjì. Bẹ́yìn bá lọ síbi àgbà aré nísìn, tá a lè fẹ́ kó jẹ gbogbo ogún yìí, kò sẹ́mi náà máa jẹ́. Ẹ wá ní lọ kọ́ṣẹ́ mẹkáníìkì katapila, ẹ̀rẹ́ ìfaragọ́ àwọn ọkọ̀ kọ̀ọ̀kẹ́ ọkọ̀ kéékèèké tó yẹ pé mo lè fọwọ́ gbé báyìí. Ẹ̀rí òkè ẹni lọ́kọ́ ẹni lọ́kọ́, èmi ọ̀kọ́, mi ọ̀kọ́.
Ẹ dúró, ṣé mo ní kọ́ lọ gbé katapila ni? Ẹ̀yin ò bẹ́ẹ̀. Ẹ̀yin ò ní pé ogún ò tèmi ló gbójúlé. Kàbírù, ọgbọ́n tí Yorùbá ń wí ni wọ́n ní agbójúlógún ó fúri ẹ̀fọ́ síta. Kàbírù, mọ́ gbójúlógún ò tèmi kó o ṣe iṣẹ́ tiẹ̀. Ọ̀dà kí ni nǹkan tó fẹ́ sọ mo fẹ́ gbọ́.
Kì í ṣe pé mi gbójú lógún, mo sì fẹ́ ṣiṣẹ́. Àmọ́ oníròyìn ayọ̀ kan tẹ́mi mú wá fún yín, n tẹ́mi sọ pé mo fẹ́ rí inú.
Wọn náà ti ṣe yahoo.
Yahoo bíi bò, ṣe bẹ́ẹ̀ náà lẹ mọ́ sọ pé ọmọ gidi ṣe yahoo. Èmi ò ṣàṣẹ́ o, ń ṣe yahoo. Mo fẹ́ fún ìròyìn ayọ̀ kan. Káfílà, àbúrò bọ̀dá fọwọ́ bí, èmi àti ẹ̀ àti wà lórí ọwọ́. Bá mi rójú rẹ̀ fi wò mí o.
Kàfílà ọmọ oko, Kàfílà ọmọ oko ló fẹ́ fẹ́. Ẹ ò rí ìyàwó kankan tó lè fẹ́ yàtọ̀ sí Kàfílà kátẹ̀ tó wá fìyàn ò lẹ̀. Ẹ ò níṣẹ́ lọ́wọ́, ó fẹ́ fẹ́ yàwó, ó fẹ́ kí bùkátà yàwó kó tó di tèmi. Wo ọjọ́ tí ẹ bá ti fẹ́ yàwó, ọjọ́ náà ni bùkátà rẹ di mẹ́ta gan ni kì í ṣe méjì. So ti gbọ́, èmi ò ní bọ́ gbé bùkátà yàwó o. Máa bọ́ ó ṣe kọ́ iṣẹ́ tó fi ní iṣẹ́ lọ́wọ́. Kókó inú ìwé ìròyìn tèmi nù o, tèmi nù o.
Ẹ wò bá mi, ẹ̀yin ẹbí mi bá bọ̀dá fowó bí sọ̀rọ̀. Tí bọ̀dá fowó bí bá fi lè fọwọ́ sí i, kémi ò fẹ́ káfílà. Jésù Kristu gan aládé ń gbọ́ wà láì wọ́n kọ̀ṣẹ́. Tẹ́ bá bá bọ̀dá fowó bí sọ̀rọ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí o, tí wọ́n bá gbọ́, tí wọ́n fọwọ́ sí i, kémi ò fà burú àwọn ní sùlọ́kà. Bá mi, èmi ò bẹ̀rẹ̀ sí láàárọ̀ ọ̀la. Ẹ kàn pé bọ̀dá Akíìmù, ẹ ní àbúrò rẹ̀ tọ́ tí mọ́rí pàǹkàtò mọ́rí pàǹkàtò ló wọ̀ kọ́sẹ́. Mo dé, màá kọ́sẹ́ látọ̀la lọ, ẹ̀yin ẹ fọwọ́ sí i.
Ọ̀dà tó bá wá rí bẹ́ẹ̀, gbà fún sanni òní gbà fún gbàdà. Ẹ tó bá jẹ́ pé bó o ṣe fẹ́ nu, inú mi dùn sí.
Kéré jù láti fẹ́yàwó. Tá a bá ní ká máa wò ní ìsìn báyìí, gẹ́gẹ́ tó fọ́ ti lọ wà. Àìmọye ẹgbẹ́ rẹ tó ti ń bímọ, ṣùgbọ́n yẹ kéèyàn ò ní iṣẹ́ lọ́wọ́ ní gbogbo nǹkan tẹ́mi ń jà fún. Tó bá wá rí bẹ́ẹ̀, fowó bí èmi mú ní ilé yìí, kò sí nǹkan tó fẹ́ ṣe sí mi, ò gbọ́dọ̀ gbá nǹkan tì lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ tẹ́lẹ̀ yìí ò ní fowó bí ti gbà.
Èmi náà ṣe tán àti kọ́ṣẹ́ báyìí.
Máa gbọ́, ebi owó láti fẹ́.
Ènìyàn fẹ́.
Tó bá sì ti fẹ́.
Màá kọ́ṣẹ́.
Ọ̀rọ̀ ó ṣiṣẹ́.
Lágbára Ọlọ́run lọ́la. Màá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la, ẹ̀gbọ́n sọ̀rọ̀ lónìí.
Kàbírù, Kàbírù,
Sá. Báyìí, mo ti kọ́ṣẹ́.
ọ ti fẹ́, o ti fẹ́ ọ̀kadì láì.
Etí mo sọ nù. Mo ní bàbá kan o, bàbá àrà tọmọ ẹyọ.
Ọmọ ọmọ yìí ọ̀dà kò burú.
Mo fẹ́ dọ́dọ̀ àwọn àmẹ́ẹ̀dì. Báyìí, ẹ parí iṣẹ́ tó kù kí n tó dé.
Ó ti parí, ó ti parí, ọ̀kadì o, ọmọ dáadáa. Àlè sọ fún mi kò ní rí bẹ́ẹ̀, àlè ò rí bẹ́ẹ̀. Bọ́sọ̀ ọmọ tí ó fẹ́ ní ìsìn báyìí, bóyá òun yóò fẹ́ tó wá síríọ̀sì dáadáa, tí ó fi fìdí mọ́lé, tí ó fi kọ́ṣẹ́. Wọ́n bá fọwọ́ sí, wọ́n fọwọ́ sí, wọ́n fọwọ́ sí. Ó tẹ̀ mí lọ́rùn bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni òde bọ́lẹ̀. Ewu lẹ́ ń ṣe lókè ṣáà tí iṣẹ́ àwọn máa láti rí. Bẹ́ẹ̀ dìde máa lọ ni. Ọ̀gbẹ́ni kò nílẹ̀ Ọ̀gbẹ́ni
Má bínú, má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn obìnrin mọ̀ pé wàhálà wọn máa ń pọ̀.
mo ti gbọ́ ṣé ká máa lọ òun dà.
Ẹ ò jẹ́ kí n pè mú ọmọ pé obìnrin kì í yá kó yá lọ̀rọ̀ wọn.
Kìí kó yára àbí abẹ́ lọ ń ṣe nǹkan mi lókè tẹ́lẹ̀.
Àwọn ti dìde nìyẹn.
Ẹ̀ mo ti gbọ́.
Mo pé àwọn obìnrin kì í yàbọ̀ lọ̀rọ̀ wọn.
Pé
Ó yá máa bọ̀ àti ń dúró rẹ̀ ńsàlẹ̀.
Ah, mo ti wà ń sàlẹ̀ already. Mo ti wà ń bí.
lọ́wọ́lé lọ́wọ́lé lọ́wọ́ wàhálà yìí wàhálà yìí.
Ẹ má bínú, ṣé wàá ń bínú ni?
Yóò bínú wàhálà mi ti pọ̀ ju àtẹ̀kọ́ tí mo ti dúró sí ibà.
Ẹ má ẹ má bínú.
Ebi ọ̀hún pa yín.
Kàfílà, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi.
Sá.
Orí ẹ̀ ti sọ rè, ẹlẹ́dàá rẹ̀ ti bá ọ sí. Ìwọ kọ́ yìí tiẹ̀ ti dáa. Tí wàá ti dáa, mọ́mì kan wà bí màdàmú báyìí ni kọ́sítọ́mọ̀ mi ni wọ́n. Wọ́n máa bá mi ra kásẹ̀tì ní gáréèjì. Nígbà tó wá tó àwọn àsìkò kan, mo bá fẹ́ jẹ́ kí wọ́n wá sí gáréèjì mọ́, mo wá kúkú kó lọ fún wọn nílé. Iye tí máa ti pè fún àwọn iná, àwọn ọgbọ́n tó wá bùn mí lówó lè. Mi mọ̀ bóyá mo ti rán ọ lọ ọ̀dọ̀ wọn rí. Mọ́mì kan báyìí tí wọ́n nílé báyìí lé tó dáa báyìí, tó lọ kó kásẹ̀tì púpọ̀ fún wọn báyìí. Nígbà mo sáà débẹ̀, wọ́n á mọ̀ bí tí wọ́n ti rí ọ. Torí bí mo ṣe débẹ̀, nítorí kọ́kọ́ béèrè lọ́wọ́ mi ni pé ìyàwó mi ti ń bẹ nílé ńkọ́. Mo ní à ìyàwó mi kẹ̀, àbí Kàfílà lẹ̀ ń sọ?
Bóyá torí pé mo lára.
Àbí òde mímọ ní Kàfílà. Lẹ́yìn tí wọ́n bí, tí màmí bí Ramoni ní wọ́n bí Kàfílà. Mo ní lẹ́yìn tán bí Ramoni, wọ́n bí Ṣẹ̀kí. Ṣẹ̀kí padà ó kú.
Kọ́lọ́n fọ́run kẹ̀.
Àwọn gba súná tán ọjọ́ kejì lọ́lọ́. Lẹ́yìn ìgbà náà mọ̀mí wa ní ìdádúró díẹ̀. Ìgbà náà ṣẹ̀ wá bí ọ.
Ẹ̀yin gan sọ̀tàn pọ̀.
Wọ́n ní ṣebí mo mọ ọmọ àwọn tí mo mọ rí ní ilé àwọn ní mo mọ. Wọ́n wá ní àwọn tó nìkan ní ìlú èbò. Mo lọ́lọ́run mọ fìsọ rẹ̀ sọ gbogbo wa o. Ńlágbá Ọlọ́run kòrónà ò ní mú ẹnìkan kan nú gbogbo wa. Wọ́n wá ní ibi táwọn ń lọ kọ́ ọ̀hún wípé àwọn ń rò pé àwọn fẹ́ wípé ọmọ àwọn tó wà nílùú èbò òun wípé àwọn ò fẹ́ kọ́ fákátá. Kọ́ má dàbí pé wọ́n lọ gba Sátidé lọ́wọ́ rẹ̀, wọ́n gbé Sunday lé lọ́wọ́. Mo wá ní kí wọ́n á lè fẹ́ kémi ò ṣe. Mo wá ní èmi ò pé àbúrò mi o.
Àbúrò yín wo?
Àbúrò mi ìwọ náà ni wọ́n sọ Kàfílà. Wọ́n ní ó wu àwọn káwọn fi ọ fún ọmọ àwọn tí ń bẹ́ẹ̀ lu èbò. Mo ń gidi gan ni o pé wáyé Kàfílà. Tí mọ́mí ń bá ti da ìwọ àti ọmọ wọn pọ̀, tọ́rọ̀ fẹ́ bá ti wọ àárín yín, ibẹ̀ lèmi ó ṣẹ̀ṣẹ̀ ìgbà lèmi ó ṣẹ̀ṣẹ̀ wá gbé géèmù tèmi wọlé.
Ẹ bọ́dà mi, ogun tẹ̀sán ni mo gbọ́ o. Bó ni ó ṣe ṣe é ṣe pẹ̀lẹ́ tó wà lọ́n tí ń rírí tó ní òrí mi rí.
Tí wọ́n bá ti kàwé láyé yìí, wàhálà ilé ayé léèyàn gbé dání o. Ṣé níbi tí ayé lu jára wọn dé yìí, ọmọ ń kọ́ ọgbọ́n pa social media. Social media ni.
Social media kò sí tó lè ṣe. Tó bá fẹ́ rí ẹni tí mẹ́lẹ̀ èbò nísìn, ọmọ rí òun náà mọ̀ rí ọ. Tẹ́sí mọ́jọ sọ̀rọ̀ kétékété báyìí.
Àwọn èèbó ti lọ.
Social media ni ṣé ń tọ́ ni. Tó wá rí. Tọ́rọ̀ fẹ́yìn bá ti wọ̀ láti rẹ̀ lẹ́ka fi láì àwa ti pẹ́ lẹ́kọ̀ọ́ àwa já o, ìwọ ló ṣẹ̀ṣẹ̀ dé o. Tá a bá ti wá bọ́ ọ tó bá tí lóò ní fẹnu ẹ lélẹ̀ nítorí bá padà rí ń bẹ̀ fífẹ́ ìwọ àti ẹ̀ kò lè rọgbọ. Sọ̀rọ̀ mi yọ, èmi mọ̀ pé kò lè work, àmọ́ ìyá rò pé yóò ṣe é ṣe. Àmọ́ tọmọkùnrin bá ti ń lé ń sẹ́ndì owó ká mọ̀ tètè wá nǹkan fi ṣe, ká lè kó ń bí ká gbalẹ̀ kí lọ ká máa lọ gbé bẹ́ẹ̀ ìgbésí ayé tiwa náà ṣe ń jinú o.
Nǹkan tẹ́ bá sì ti ní kí n ṣe, òun náà ni màá ṣe.
Ó rọrùn láti gbà ọkọ̀ bí wọ́n ti ń sẹ̀dús ni o. Tọmọ ṣejú tọmọ ṣejú tọmọ ṣejú tó jẹ́ pé ẹ̀gúsí kọ́ ilá ni kọ́ ọmọ rẹ mọ́ rẹ là.
Màmá ṣẹ́gun sí. Ẹ sì fi Yorùbá sọ sí báyìí.
Tó sìnjú tó sìnjú tó sìnjú tó sìnjú tọmọ ró lójú báyìí títọ́ yẹ pé ayé ọkùnrin ó ta ni lọ́wọ́ kan. Kówó sá ti pé ló ṣe kókó. Owó ti pé kàfílà má dọwọ́ rú o.
Kò sí wàhálà. Nǹkan tẹ́ bá ti ní kí n ṣe, ẹ mọ̀ pé mi ò lágbájá.
Wọ́n tiẹ̀ lágbájá ìbémi àti ẹni.
Bẹ́ẹ̀ rí yí tí ò sí irun bẹ́ẹ̀ yìí, bí owó bí owó ni.
Irun tí ò sí bẹ́ẹ̀ bí ẹ̀yin ọ̀tẹ̀ ìjóbìnrin inú wa lẹ́kún gbogbo ẹ̀ sórí.
A kò lọ. Ẹ sàlẹ̀ mú mínírààsì mi wọlé lọ.
Ń kọ́ ní social media.
Ẹ wo bọ́dá, wọ́n bá ti pè nǹkan tó bá kù tábà sí, ẹ jẹ́ mọ̀, ẹ gbọ́.
Ìgbà ọmọ incorporate ọmọ incorporate incorporate mo fọ́ mo fọ́ mo fọ́ ó já sára ni, ó já sára láti abúlé wa ni.
Hello, mommy. Yes, ma kọjọ́ mẹ́ta ma. Yes. Mommy, ọ̀rọ̀ ìyàwó ìṣá. God's time is the best, mommy. Ṣé mo pé anybody tó wá rush in lọ́rọ̀ wedding dé, dandan kó rush out, definitely. Ṣé ẹ rí, ẹjẹ́ ìṣe example kan fún yín bí ọ̀rẹ́ mi ti Káyọ̀dé tó mú ìyàwó ẹ̀ wá láti Nàìjíríà last time. Nǹkan tó mọ ẹ̀ fojú ẹ̀ rí gbà tó dé ìgbà ìyàwó ló lọ wájú yẹn. So ẹ jẹ́ kí èmi náà fi àwọn ọkùnrin náà ṣàríkọ́gbọ́n. Èmi náà ti ẹ̀ jẹ́ ìtẹ́lẹ̀ ìgbà tí kọ́ yín wọlé ńsìn, so màá pè é tí bá ti padà nígbà. Ok, ẹ ṣeun. Ó dà o.
Ọmọ olúfowó bí.
Bàbá,
Ọ sọ pé o tó rí mi nínú pálọ̀ rẹ ni. Ó yẹ kí n sọ pé kí wọ́n pè wá ní kó wá bá mi. Ṣùgbọ́n mi ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Mo wá wò pé òrù lànà ẹnìkan rí ifín.
ọ̀rọ̀ yóò yé mi dáadáa o.
Kókó inú ìwé ìròyìn ni pé mo rí òdòdó kan ní sàkáání rẹ. Ìjọ́rọ̀ mi yí ọ, mo sì fẹ́ já òdòdó hùn.
Ẹ wò sá, ṣe rí tápà ló ní ìgúnnu, ìgúnnu ló ní tápà. Ẹ̀yin lẹni lé, ẹ̀yin láńlọ́ọ̀dù. Ṣe rí gbogbo ibi tí ẹ bá ti rí òdòdó, bóyá ó wù níwájú ilé ni o, àbó wù lẹ́yìn kùlé o, kódà kó wù nù yàrá, ẹ wọlé kẹ já nǹkan yín. Ẹ̀yin lẹni lé, ṣé láńlọ́ọ̀dù ọmọ tó tọrọ lọ́wọ́ tẹ́nàntì pé àwọn rí wé o táwọn fẹ́ jẹ́wé ni?
Níjọ́ mo ti rìn wọ̀n rọ́kọ̀lá kan tí ò gbọ́ Yorùbá rí. Tí ẹ mo fi ṣàkọ́kọ́.
Ẹ wá ń sọ Yorùbá yìí dá padà ni.
Ọ̀ ń dorí Yorùbá kodò, ọgbọ́ Yorùbá nù. Tí ẹ bá sọ pé wọ́n rí òdòdó kan nínú ilé èèyàn tí wọ́n fẹ́ já. Ọmọ pé ọmọge tó dáa tó rẹwà ó wà nínú ilé rẹ afẹ́fẹ́ nu.
Ibẹ̀ lẹ lọ. Abájọ tẹ fi kọ́kọ́ sọ pé tẹ mú kọ́kọ́ mú bí àná tẹ mú kinní kan ẹ tó wá yí mọ́ bí òdòdó. Mo ṣáà wò pé kí ló ń twist tẹ ń twist rẹ̀ báyìí, kí ló ń ṣẹlẹ̀?
Àbúrò rẹ ni, ọmọ mi ni o. Látijọ́ tí ọmọ ti wọnú ilé yìí, tọmọ mi ti fojú kàn báyìí. Kò lè sùn mọ́, kò lè sùn, kò lè wo. Tó bá sùn báyìí, yóò máa fi sìrànràn ni, yóò máa fi sìrànràn. Àmọ́ ní tó bá jẹ́ pé ọba wù ọ́, n ò lè gba nǹkan tì lọ́wọ́ Fowóbí. A jẹ́ wípé a fẹ́ dìbì dàpọ̀ nu.
Àlá ni Ọlọ́run, àlá ni.
Àní kò sùn, àní bọ́ sọ fún mi, ó ní lọ́kàn gidi ni. Mo sì gbà ní àdúrà pé ní agbára ọlọ́mọ mọ̀, mo mọ̀ wípé mo ṣe ń sọ yìí, n ò lè gba nǹkan tì lọ́wọ́ rẹ. Ọmọ kò sì ní kò ní kábàámọ̀. Kẹran ó wọnú eegun, kéegun ó wọnú ẹran, ká ju gbogbo ẹ̀ mọ́ra wọn kọ́kọ́ dọ̀kan.
Wàhálà wa. Ẹ má jẹ́ kí egun wọnú ẹran, ẹ jẹ́ kí wọ́n yọ ẹran àti egun lọ́tọ̀. Ṣé kí n mo fẹ́ parọ́ fún yín ni? Ṣé rí gbogbo tẹ́ ń pa lówe látàárọ̀, ẹ ródòdó, ẹ rí kinní kan, ẹ dúró náà, ṣé kìí ṣe àbúrò tèmi lẹ́ ń sọ ń pa rẹ̀ pé ọmọ yín fẹ́ fẹ́ àbí kí ni tẹ́ ń sọ? Kábírù lẹ fẹ́ fẹ́ àbúrò mi fún.
Cosby.
Tí ẹ rò pé lọ́mọkùnrin mi ni. Ṣé kọsílẹ̀ ń sọ pé yóò fẹ́ àbúrò tèmi?
Mo ti ẹ̀rù pé ní ọmọkùnrin kan ta o, bóyá táyé àléyìn bí fún yín o. Sẹ́rí àbúrò mi, ó ti ní olúwa, ó ti níbi tó ń lọ. Ibi tẹ́ ẹ̀rù pọ̀ náà wà, kò sọ́nà ń bẹ̀ o.
Máa gbọ́, ó sì sèmi ẹ dúró náà o. Ṣé kárọ́bà tiẹ̀ jẹ́ wípé ọmọ yìí kódà kẹ́ ẹ ti dájọ́ gbéyàwó sọ́nà kí n wá bọ̀ wípé fowó bí o, ọmọ yìí mo mọ̀ fẹ́ fẹ́ fọ́mọ mi o.
Káàsì 5 ìyá.
Òwe ni mo fi pa.
Kí n da ọ́ọ̀lù pé kò lè ṣẹlẹ̀ mọ́. Ṣé kí n mọ́ tàn yín?
A kàn fi sọ̀rọ̀ ni.
Sẹ́rí alálẹ̀ ńlá o, láàrin mi àti alálẹ̀ ńlá o.
Ẹ má àlá ni mò ń lá.
Wàláì alálẹ̀ ńlá, ọlọ́ngbọ́ ọlọ́ngbọ́ tí àbí tí bá ti kú o, tí mo ti kú lẹ̀ báyìí ní kọ́sípì ló lè fàbúrò mi.
Ọ̀dà
Lẹ́yìn ẹ̀ mẹ́nu ẹ̀kàn mẹ́nu kó mẹ́ ẹgbàgbé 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 ẹgbàgbé.
máa gbọ́ ní sùúrù, máa gbọ́ ná sọ ti rí lẹ́lẹ́kí ni ó sì á sì ń sọ sí kó ọ̀nkà gidi ìborí bí pọ̀nmọ́ funfun.
Ẹ ṣe fún mi ní ìwé ní tẹ́ fi ní kí n ṣe mo ní mò ń wá lé kiri.
Máa gbọ́, èmi ò tiẹ̀ ń tiẹ̀ owó oṣù 3 tó jẹ.
Ẹ sóṣù mẹ́ta náà wà ní kàrámọ̀ á pọ̀ sí tó tó bẹ́ẹ̀. Láti ọdún tí mo ti wà nù lé, ṣé èmi àti àjẹrà wa lówó ni? Owó àjọ kan ni mò ń dóde.
Èmi ò tiẹ̀ fowó bí ṣe bó ti rí lé sí Lẹ́kí?
Mi ò léèyàn tó fẹ́ gbalẹ̀.
Àníwọ̀ gan, ìwọ gangan fúnra rẹ ó rí lé sí Lẹ́kí.
Èmi
Ẹ̀ tó o bá rí lé sí Lẹ́kí, jọ̀rọ̀ mi yọ sórí owó oṣù 3 tó jẹ mí, mo yọ̀ǹda, mo fẹ́ lólé sọgbọ́, mo fẹ́ lólé yìí. Ọba àgbálẹ̀ sí ilé kejì kò bí mi nínú, gbalẹ̀ síbi tó bá wọ̀, mo yọ̀ǹda.
ṣé mo kí nígbà tí màá san owó lé, kí n sọ owó ojú owó lé ni mo san. Mo san agreement, mo san commission, mo tún san damages, gbogbo ẹ̀. Ẹ kọ́kọ́ bá ń kó mẹ́tẹ̀ẹ̀ta ná, màá wá fowó kún ń lọ fi gbalẹ̀ mi. Bí bẹ́ẹ̀ kọ́ tí máa kó òun bí ẹ̀ pa mi.
Ọ̀kadì láyé. Ẹ̀jẹ̀ lọ́rọ̀ rántí pé páànù ilé yìí ó ní iye ìgbà tó já tó jẹ́ pé èmi ni mo mówó lápò mi tí mo fi ṣe.
Ọmọ Kàbírù tẹ́lẹ̀ bí wọn òun náà kọ́ ló sọ nǹkan sókè, nǹkan ló sọ nǹkan sókè níjọ́ tó mú nǹkan yó, nǹkan ló sọ nǹkan sókè tó sọ gé eléèso sókè.
Ọ̀dà mo ti gbọ́. Ẹ̀ kọ́sípínì yún àbí?
Kọ́sí ni.
Ọ̀ya ọjọ́ tí ẹ wá tẹ̀tọ́ ẹ gbé orí yín bó ṣe tóun tẹ́ ẹ fi fọ́sílì. Ìjọ́rọ̀ mi yé torí mi ọmọ kan tí ń dùnnú rẹ tó ń forí fọ́sílì.
Tí ẹ máa wo bọ́ọ̀lù tí bọ́ọ̀lù tó bá gbò kò sí kí lèèyàn lè ṣe.
Lédè kan sá, ìwé lọ fí àbí?
Ẹ notice my brother.
Ọgbà láàárọ̀ ọ̀la.
Ẹ gbàgbé ẹ sẹ́rù ẹ̀ fún mi.
Àárọ̀ ọ̀la.
Ẹ mọ̀ alẹ̀ torí pé ẹ fẹ́ fi agídí fọmọ ẹ mọ̀ alẹ̀ ẹ mọ̀ fi lé alẹ̀ mọ́ wa. Kó èmi ilé mi kan máa yà wèrè mọ́ yín lọ́wọ́ mi ní kò mi. Kàkà bí agbèrè wa lọ kóòtù ni, agbèrè wa lọ kóòtù ni. Bó ṣe wà mo lè ṣe bí eré bí eré bí eré bí eré bí eré tí má gbé ilé kóòtù kán ní kí máa lè ló lọ kí láàrin ọdún 10 wọ́n mọ àjọ ìkéèsì mi. Kí ni ṣe yín gan tí ọ̀sẹ̀ lómi rí ẹ lẹ́dúkẹ́sàn rárá ni rubbish. Ṣé kò sí human right ẹ fẹ́ gba tí ò sílẹ̀ lọ́wọ́ mi. Ẹ wà fọmọ ẹ fọmọ gbèrè tẹ́lẹ̀ bí ọmọ tó lógbòdùn jọ tán ṣe súnẹ̀ tó ní sọ máa nù ẹ wọ́n bá a dà kàkiri. Ẹ má wà nulẹ̀ tọ̀dọ̀ mímọ́ o.
Ẹ lọ́wọ́ ọkọ mi. Òun gbọ́dọ̀ wà sí ti rò. Ìwọ má wọ̀. Tí èmi bá ti bá sọ̀rọ̀ tán, màá wá pè ẹ́ ní fídíò kọ̀. Wàá lè rí. Wàá rí pọ̀ tó dáa.
Rárá ma.
Kàfílà!
Yes ma.
Ṣé dáadáa ni?
Dáadáa ni mo.
Ọ̀dọ̀ mi ló ń wò wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yìí.
Ah, kódà ìyá wa, ilé yín dàbí ààfin ọba ni.
Ó káre. Ṣẹ́gun ẹ̀ jíṣẹ́ fún ọ?
Wọ́n jíṣẹ́ fún mi.
Kí ló wá rò sí? Ṣé ó jẹ́ mi ní o àbí
Ah, ìyá wa, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn.
ó tẹ́ ẹ lọ́rùn? Orí ẹ̀ pé ó káre. Wo ó máa gbádùn mi. Wàá gbádùn mi bí èèrà ṣe ń gbádùn ṣúgà ni.
Ah,
Èmi ò máa rò pé ìyá ọkọ ni mí o. Èmi gangan ni mo bí ẹ. Ó rẹwà pọ̀.
ah,
Fine.
ẹsẹ̀ yìí wá.
Àbí bí ẹni pé kò yìí ni wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí. Wo kò sí wàhálà. Gbà pé ilé ọlá ló wà yìí. Ilé ìyá ẹ̀ ló wà. Fi ọkàn ẹ balẹ̀ níbi kó lè mí ẹ. Níwọ̀nba àgbà tó jẹ́ pé tí bá ti fẹsẹ̀ sí, ibẹ̀ ló bá fẹsẹ̀ sí. Kò sọ̀rọ̀.
Ẹsẹ̀ ìyá wa. Ẹsẹ̀.
Jẹ́ pọkọ ẹ̀ torí mo ti sọ púpọ̀ wà bí náà. Dọ́lápọ̀, ṣé dáadáa ni?
Màámi, Ẹ kú ọ̀lẹ́ mọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta mọ̀.
Ó jàre. Wo òde ẹni ẹ̀yà inú òkú bá sọ̀rọ̀. Ìwà kú bọ̀ kú ẹ sọ.
Ẹ káàsán.
Kú ọ̀lẹ́, ṣé àlàáfíà ló wà?
Àlàáfíà ni.
Ẹ̀wọ̀n òkè bá dáàdì kan àti mọ́mì kan ṣé àlàáfíà náà wà?
Àlàáfíà ni.
Ẹ máa ń fún màmí ní fóònù, màá bá ẹ sọ̀rọ̀ later, okay?
Ọ̀rọ̀ ti dà ó dá.
Ẹ Dọ́lápọ̀ ọkọ mi pẹ̀lẹ́. Màá bẹ̀ sọ̀rọ̀ létà.
Ẹ ṣé gan mà.
Ó jàre, màá bẹ̀ sọ̀rọ̀ létà.
Kò sí wàhálà mà.
Ó dà ọkọ mi. Ó dà, ó dà, ó dà o.
Okay ma. Yes ma.
Rí ó dúró déédéé, kò lábà wọn kankan. Àbí?
Ah, mọ́mì, kódà wọ́n jọ yín tímútímú ni.
Èmi ló jọ òun ò jọ bàbá àbúrò ẹ̀ ló jọ bàbá ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa.
Kí ni kí n fi ṣe é lálejò?
Ah, ìyá wa, mo ti yó, mo ti yó. Ah, tẹ̀sẹ̀ yìí gan jẹ́.
Orúkọ ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah. Dáadáa, níbo lẹ wá gbé fóònù sí látàárọ̀?
Bí mo fi sórí ẹsẹ̀ ni mò ń wọ̀n gbé, ìsì ń dún mọ́ mi lẹ́sẹ̀. Ìmọ̀ àwọn ọmọ tó gbé kíní orin tó bá ń fi sí kó tó lọ, wọ́n ti gbé kúò ń bẹ́ẹ̀. Bí mo ti ń wọ̀n gbé ní ti ń ṣe mẹ́sẹ̀ mi gìrìgìrì bí mo ṣe yajú nù tí mo gbé. Mọ́ bínú ọkọ mi.
Èmi náà rò bẹ́ẹ̀. Ẹ wò mọ́ mi, ọ̀rọ̀ pàtàkì kan ni mo torí ẹ̀ pè yín o. Ẹ kọ́kọ́ kí mi kú oríire.
Àdúpẹ́. Oríire kí wá ni?
Ó mọ́ mi, ẹ wò, mo dé kó mo soríire o. Oríire tí bọ̀dá mi ti rí òsè látìgbà tó ti wà lú Èkó, èmi dé kó mo soríire o.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi ò ṣeun.
Ìyá kan ládùúgbò àwọn bọ̀dá mi ni ìyá ìbánitò, ọmọ dáadáa ni mí o, pé mo máa ń kíyàn o, wípé ìwà mi tiẹ̀ wú òun.
Èmi ló fi jọ, òwì fún ọ pé ìyá rẹ ló fi jọ ni. Gbogbo tí mo fi kọ yín nù, kéèyàn orí èèyàn kò kíyàn, kó ẹ̀ kú jókòó ẹsẹ̀ gbogbo nǹkan bá làwọn èèyàn mọ́ wò mọ́ yàn là.
Ló bá rán bọ̀dá mi síbi pé tó ẹ ọ̀rọ̀ àbúrò rẹ̀ yìí o, ó wù mí kí ọmọ òun fi sáyà o. Eré mo kọ́kọ́ pè. Nígbà tí ìyá ìmọ̀dọ́dọ̀ ìyá ìníyá iná bá tún fẹnu ara rẹ̀ sọ fún mi pé òun fẹ́ kí òun fẹ́ mi, òun fẹ́ fẹ́ mi fọ́mọ òun. Mo ní ìyá wa, iyún ò ní ṣeéṣe, ọmọ yín tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò rí rí, èmi náà ò rí rí. Ló bá ní sẹ́yìn òun ni bí ìyá ìṣe mú fóònù padà, ẹ ṣe dáwọn fóònù padà bá ṣe. Nígbà tí ìyá ìmọ̀ tí ó pe ọmọ rẹ̀ báyìí, èmi àtọmọ rẹ̀ ojúkòrò èpo ojúkòrò jẹ ni o, àríra wa kòròkòrò báyìí. Ṣe nígbà tó rí mi báyìí ó fọ́ ni. Nígbà tẹ́mi náà rí, mo bá díbọ́, mo díbọ́ bí ẹni pé n ò nífẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n mọ̀ mi mo fọ́ fún un.
Má dìbọn o, mo ṣe kọ̀ gbà. Èso méke mo ti dàgbà.
Ǹjẹ́ ṣe kò gbà, ǹjẹ́ ṣe kò gbà. Iyún mo ní kí n sọ fún yín mọ̀ mi o, kódà wọ́n ní kò ní pẹ́ báyìí tó mọ èmi náà lọ sí ìlú ọba.
Ọlọ́run ṣe àdúpẹ́, àmọ́ nígbà ọba wa rè ìlú èbò ní ìsìn tó fi mí lẹ̀, èmi nìkan ní ó kú.
Ọ gbogbo ọmọ mi ṣe ń sọ̀rọ̀ yìí, ta náà lọ máa bá wọ ẹ mọ́ gbàǹbà mú yín lọ, àjọ ń lọ ni mọ́ mi.
Ó mú un lọ. Ọlọ́run ṣeun, mo dúpẹ́ o. Èmi lájíṣẹ́ mo ṣe, èmi lájíṣẹ́ mo ṣe, ẹni ṣègùsí lájọ bẹ̀rẹ̀, èmi lájíṣẹ́ mo ṣe. Ọkọ mi ó ṣeun, mo dúpẹ́ o.
Àdúró òbí náà ló ṣe kókó lórí ọmọ. Ẹ ṣeun mọ́ mi, ẹ ṣeun mọ́ mi. Mo ní bùn yín gbọ́ ni, ń tún mọ̀ pé yín mọ̀ ṣàlàyé bó bá ṣe ń lọ fún yín. Ọ̀dà ọ̀dà mọ́ mi o, ẹ bá kí gbogbo àwọn ará àbà.
A tún mọ sọ̀rọ̀, a tún mọ sọ̀rọ̀. Bá ń pa lọ́hùn. Àkàlọ́.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹlẹ́dàá mi, a sì ń padà jèrè ọmọ, sì ń padà jèrè ọmọ, n ò jèrè ọkọ. Lọ́hùn ṣeun, ìṣẹ̀dá mi ò ṣe o. Ẹ wá rí báyà àṣàfùlẹ́ẹ̀dẹ̀ ọmọ rẹ̀ lóhùn mú mi rè lú èbó.
Inú ìyá Kàfí ti dùn ìtú. Ọmọdọ́lápọ̀ mi o, ó tún.
Ra sọ fún mi. Ìyá wa fowó kan jíṣẹ́ fún mi ní ìjẹta tí wọ́n lọ fi ránṣẹ́.
Tọpẹ́, tọpẹ́, tọpẹ́.
Ó bá mi jẹ́ ni. Orí mi sọ̀rọ̀, àwọn Yorùbá mọ̀ sọ̀rọ̀ kan. Orí ẹni báyìí ni mo ń gbé nípàdé aláwo ẹni.
Kàfílà,
Bọ̀dá mi.
kí ló dé?
Bébì, bébì, ní sùúrù, bọ̀dá mi bá mi sọ̀rọ̀.
Lóru dúdú yìí ló ń rẹ́rìn-ín, ló ń ṣe kàkàkàkà tó ju bàbá rà lélẹ̀. Ṣé kò yọ débẹ̀ ni? Ṣé o mọ̀ pé òru ti rú, àwọn èèyàn ti sùn ni? Tó fi tiẹ̀ tó fi ń dì sọ́ọ̀bù àwọn ará ilé káàkiri. Wọ́n á rẹ́rìn bíi sọ́wọ́ lálẹ́.
Àná ẹ ló ń sọ̀rọ̀, àná ẹ. Bọ̀dá mi ní sọ̀rọ̀, wọ́n ní mò ń pariwo sáwọn létí.
Gbogbo tí sì ń sọ náà ni kò ní ìtumọ̀ ọ̀hún. Èyí tó ní ìtumọ̀ jù ń bẹ̀ náà ni owó ẹ, wọ́n fowó ránṣẹ́ o, wọ́n fowó ránṣẹ́ sí ìyá mi o, mo sì gbà á lọ́wọ́ ìyá mi o. Ìwọ ń dówó gbà, ìwọ Kàfílà, ìwọ tí mo wó dágbà, tí mo wó dáná àbí mọ̀ gbà á. Èmi ló ń fọwọ́ sọ́yàn fún.
Fẹ́yìn wá jẹ́ Dọlápọ̀ ni.
Kàfílà, sórí tèmi fẹ́ sọ fún ọ rèé, tọmọdé bá peku tó bá dàjẹ́, tó bá pẹja tó bá dàjẹ́, ìjọba pọ̀ àrò gidigba yóò gbé wá báwọn fámílì ẹ̀ lé. Táwọn fámílì ẹ̀ náà bá ya wèrè, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Àmọ́ tó bá jẹ́ fámílì tó nice, wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Èmi ń wú ọ̀ràn ni. Ṣebí ọbẹ̀ mi lẹ́kọ̀ọ́ ni, o sì lémi ọmọ ṣe mọ́nú. Ìwọ tí mo wó gbà láti ibì kan kọ́ ọmọ dáná mọ̀ dáná tó ti yọ. Èmi fẹ́ lọ lè tọ̀. Àmọ́ tí ń bá padà wá Kàfílà, Kàfílà, ha, mo ti fọwọ́ bá ọ láti kékeré pé mo nà ọ́ láti kékeré, mo ti nà ọ́ gbẹ̀yìn. Tí n bá fi lè gbọ́ pẹ́kẹ́ tó ọ̀rẹ́ mi o, èmi fẹ́ sùn o. Tí má ti lè ń tọ̀, tó bá ti lè rí mi tí mò ń padà bọ̀, mute o, mute o, má sọ nǹkan kan mọ́ o.
Ẹ sọ pé àwọn aráalé, àwọn aráalé, àwọn aráalé, sẹ́nu ilé àwọn aráalé mu wà.
Tèmi ni pé ó ti tó báyìí lálẹ́, sùn. Ìfẹ́ gbọ́ nǹkan kan mọ́ o. Má ti lọ tọ̀ nísìnyí, má ti wọnú ilé, sùn.
Láì sọ ọmọ ọwọ́, láì sọ ọmọ ọwọ́ tẹ̀ mọ́ ṣe pín fún, láì sọ ọmọ ọwọ́ tẹ̀ mọ́ ṣe pín fún. Kí ẹ sí pé mò ń bínú, bọ́dà mi kanra, wọ́n kanra, kò sáré bó ṣe rànjú sọ̀rọ̀.
Máa send owó sí ẹ kó lọ gba three bedroom flat.
Irọ́ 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 irọ́, má ṣèyùn. Ẹni tí tá à ń gbénu ilé rẹ̀ ti ń kanra mọ́yàn, ó tún wá gbalé fún mi lórúkọ rẹ̀. Mọ́ gbà mọ́ fowó bùrà tí rí gbalé fún mi.
Nǹkan tí mo mean ni pé màá fún ẹ ní owó kó lọ gba yàrá mẹ́ta.
Yàrá mẹ́ta. O má jẹ́ pariwo, o fẹ́ gbalé fún mi, ilé ń pọ̀, ilé ń pọ̀.
Tó bá gba yàrá mẹ́ta sí i, kò sí anybody lọ́rùn máa disturb ẹ tí màá tẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, wàá lè ní chance láti bá mi sọ̀gbà tó bá wù ẹ́.
Tó mọ nǹkan tí bọ̀dà mi bá ti jáde lọ́la, ń pè ọ́, ń pè àwa sọ̀rọ̀ dáadáa, a sọ̀rọ̀ dáadáa, nígbà tó ní kí n mọ̀ sọ̀rọ̀ dé sí i, ó lè làgbà jù lọ.
Okay. Love you, eh?
I love you too. I love you too. Ṣebí bẹ́ẹ̀ náà ló ṣe ní mọ̀ sọ. I love you too.
Kàfí kòkó, ṣé dáadáa ni aya mi? Ọmọ tó rẹwà, kí ló dé ó tójọ́ mẹ́ta mi ò rí ẹ wò wá wò mí, kí ló ṣẹlẹ̀? Ok, ṣé o ò lè lo fóònù ni? Ṣé kò yẹ kó pè mí lórí fóònù? Èmi ò tiẹ̀ bínú, ẹbí wà tọkọ ẹ ń pera yín. Kò sí wàhálà. Pẹ̀lẹ́. Màá máa retí ẹ. Iṣẹ́ aya mi. Ó dàbọ̀.
Mummy, ẹ kú jókòó ma.
Ó jàre.
Mo set oúnjẹ yẹn sórí dining table ma.
Ó ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Ó dà, mò ń bọ̀.
Yes.
Omi ńkọ́?
Gbogbo ẹ̀ ló ti wà ń bẹ̀ ma.
Ẹ lọ gbé sórí tébù, àbó máa gbélé mi lórí ni. Bá ti gbé sórí tébù pè mí.
Ọmọdọ́lápọ̀ mi. Ṣẹ̀ṣà ti jẹun láàárọ̀ yìí?
Ah, mi ò mà kí ń jẹun bẹ́ẹ̀. Ó ṣiṣẹ́ ọ̀yà, ó wà ẹ́lẹ́ àjò because tó bá ṣe díẹ̀ mo sì lè jẹ fruit.
Kúùtù bò ẹ mọ̀ gbọ́gbọ́ ẹnu láàyè. Bí mi ṣe wà yìí, bí n bá kọ́kọ́ jí búrẹ́dì Agége òun, mo mọ̀ pé ẹ mọ̀ ń gbẹ́ wà Nàìjíríà pẹ̀lẹ́ wá gan tó tíìkì. Nígbà bá wa mu sí mo mu síkùn tíkùn lè bám, màá wá wómi tó tutù ń wàá mú lè. Bí èèyàn bá jẹ́ yóò mú mi láti àárọ̀ ọjọ́ náà tí ilé òfin sùn ni. Nígbà téèyàn kan kéré ikùn ni ọ̀ fúrúùtù.
It's too heavy. Mi ò lè jẹ nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti máa wà heavy jù. Something light ní breakfast yìí. Mi ò pé mo lè jẹ nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti máa wà heavy jù fún mi.
Onílé ṣe something like bó o.
Èèyàn ní lè ṣe nǹkan kan nígbà tí oúnjẹ ń bá bọ́ síkùn gan ni sí ó yá àyàn lára àti ṣe. Ọ ẹdùn jẹ́ lọ́wọ́ nǹkan gidi jẹ jù.
Màá pè é padà jọ.
Ó dà, bí n bá tètè rí kọ́ọ̀lù yín, èmi fúnra mi ní pè yín. Ojú rẹ̀ gan máa ń dáyàn lọ́rùn. Ọ̀dà ọ̀dà ọ̀dà, jẹ́ nǹkan tirẹ̀ ń bí, jẹ́ nǹkan tirẹ̀, jẹ́ nǹkan tirẹ̀. Ọlọ́mọjọmọkùnrin yóò pa mí. Tí n bá sì ń bójú rẹ̀ báyìí, ojú rẹ̀ wà dàbí ojú Jésù, imú rẹ̀ wà dàbí imú àwọn òyìnbó.
Ta ló ń bá sọ̀rọ̀?
Jọ, what do you mean pé ta ni mo bá sọ̀rọ̀?
Bọ̀ tó bá gbé mi ò ní spẹ́ẹ̀kì ní ilé ẹ̀ lọ́wọ́ bí mo fẹ́ máa tẹ bẹ́ẹ̀ látàárọ̀ nìyẹn nínú òtútù. Ṣé mo gbà tí mo ti wà lẹ́nu ọ̀nà yìí tí mo ń gbọ́ baby love love kìíní kan, so wọ́n ti lẹ́lò mi no wonder tí mo fi ń pè é tó gbé kọ̀. Bẹ́ẹ̀ náà ni last week tí mo pè é pé mo fẹ́ wá ṣe weekend lọ́dọ̀ ẹ̀, ìwọ sọ fún mi pé wò ó sí ilé. Meanwhile 5 minutes to that time ni mo kọjá níwájú ilé ẹbí báyìí tí mo rí mọ́tò ẹ̀ níwájú ìta. Wọ́n ti rí ìyàwó tuntun. Ẹ ti rí ìyàwó tuntun lèmi ṣe ń pè é tó gbé kọ̀.
Jọ, tí èèyàn bá pé èèyàn tí ò bá gbé kọ́, ṣé kò yẹ kó túbọ̀ ní ọkàn pé ẹni ò ní ìdí kankan ń ṣe láti bí kọ́ọ̀lù ẹni? And moreover, ó ń gbà tó fẹ́ wọlé síbẹ̀, ó kanlẹ̀kùn tó pé oní spẹ́ẹ̀kì lọ́wọ́, àbí? First ní péjọ, ṣé o lè bá mú spẹ́ẹ̀kì tó wà lọ́wọ́ ẹ̀?
Ah, spẹ́ẹ̀kì. Kí ìyẹn lójú ẹ lójú. Kí ìyẹn lójú ẹ lójú spẹ́ẹ̀kì. Kí lásán lásán lójú ẹ lójú nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí. Nítorí pé o ti pàdé áńgẹ́lì kan tó ń fìwà bò ẹ lójú. Àbí? Àánú ẹ ṣe mí. Kí èyí má gbàgbé pé mi àti ẹ náà lájọ ń lò tẹ́lẹ̀ o. Tó mọ pé ó fi bẹ̀ mí ni, ó ṣe ń padà bọ̀. Wàá tún wá fi bẹ̀ mí. Ṣó ti yé ẹ? Gbà lọ́wọ́ mi. Kó dẹ̀ bá mi sọ fún ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́. Ìpè pàṣọ tá a fi nà yálé, ó ń bẹ lájà fún ìyàwó. Nítorí pé kò kì í ṣe bẹ́ẹ̀ mi àti ẹ ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí. Àbí Dọlápọ̀ kọ́ ní tí mo mọ̀ ẹ̀kọ́ ní ni. Ìwọ work me out. Ìwọ.
Jọ, má gbàgbé, tó bá ti lọ ilẹ̀kùn ẹ̀, mo mọ̀ pé ìwọ ló ṣe wọlé, olùbá mi ti padà jọ tó mú wa lórí important call lẹ́ẹ̀kan gbà tó wọlé ni.
Ìwọ. Ah, hey. Really?
Yà so mo lè gbọ́dọ̀ parí important call yẹn bó ṣe ń lọ yìí.
Ṣé ẹ̀ ń jáde tẹ́lẹ̀?
Èmi àti ẹ ò ní jáde tẹ́lẹ̀ o. Spẹ́ẹ̀kì ẹ̀ tó mú fún mi ó ti gbà lọ́wọ́ mi.
Ah, tó yẹn ni.
Ọ̀rọ̀ ẹ ti serious gan-an. Ó ti serious gan-an ni.
Pé nọ́mbà jẹ́ bá sọ̀rọ̀.
Dọlápọ̀ àgbékọ̀. I will try. Ẹ kò stubborn. Ó ń ríngì báyẹn.
Gbogbo.
Mo sọ fún yín kò ní gbé.
Bí a kò try ẹ̀.
Very stubborn guy, kò ní gbé.
Ẹ kí mi try.
Serious.
Òun ni mo sọ pé kí sòbìyà tó dégbò, Olúgànbẹ là ń ké sẹ́yìn ni mo mọ̀ mọ́.
Tá a ní sùúrù.
Òun ni mo ṣe wá ṣàlàyé fún yín.
Fóònù ẹ̀ tí ń
Ọlọ́run á jẹ́ ó gbé ti yín.
gbogbo.
So ó ti serious débi pé kó má gbé kọ̀wọ́ náà.
Mo sọ fún yín. Dọlápọ̀ ti yàtọ̀, Dọlápọ̀ tẹ̀ mọ́ ń gbà yẹn kọ́ ló wà ń sìn.
Hey, mo fọ́ o.
Sùúrù ló máa ní. Ṣé yẹ ẹ́ sìn? Ìwọ ni kò lọ ní sùúrù, jẹ́ kí àwa rí Dọlápọ̀. Bàbá sọ torí a gbọdọ̀ fa orí lẹ́yìn olórí.
Olórí bẹ́ẹ̀ ni.
Àmọ́ nǹkan tẹ́jọ́ fà tí ó le tó bẹ́yẹn. A dẹ̀ gbọdọ̀ gbọ́jọ́ etí kan dá.
Dá bẹ́ẹ̀ ni. Yeah.
Ìwọ wa máa lọ. Báwa ṣe ń lọ yìí, a máa rí Dọlápọ̀.
Yeah, àfẹsẹ̀ kan dọ́dọ̀ ẹ̀.
Ojú mi dojú yín o.
Sí wàhálà, wọ́n máa lọ.
Má worry, má worry.
Ojú mi dojú yín o, torí mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ ni mo ṣe wá sọ fún yín o.
Kò sí problem.
Èmi tún sì máa tún pè yín o.
Máa lọ.
Kò sí
Ìwọ máa lọ.
Uncle Sọjí, Uncle Johnson.
problem. Kò sí problem.
Ẹbí mi mo ní kó máa lọ.
Máa tún pè yín o.
Máa lọ, ọ̀rẹ́ wa ni ọmọ bá ti máa sọ̀rọ̀ ẹ̀.
Ó dáa, mo ti gbọ́, ẹ ṣé.
Fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀ ẹ́.
Tó yẹ.
Ẹ ṣé, mo ti gbọ́. Ẹ ṣé.
Pẹ̀lẹ́ nífẹ̀ẹ́ mi.
Ó dàbọ̀.
Bí ọ̀rọ̀ tí mo bá lọ, mi ò rẹ́ni fi lọ ọdẹ mọ̀ pé ìwọ náà ni mo rí fi ṣe kejì ara. Mo ń ronú nǹkan kan. Mò ń ronú pé kí n fẹ́ yàwó fún Dọlápọ̀.
Ìyàwó fún Dọlápọ̀. Àǹtí mi, fún grown up guy, ọmọ tó ti dàgbà, tó ń gbé labroad, tóbìnrin yapa síbẹ̀ tó pé ó lè mú obìnrin bẹ́ẹ̀ pé òun fẹ́ fẹ́. Ẹ wá sọ pé ẹ̀yin fẹ́ fẹ́ ìyàwó fún láti báyìí. Ẹ̀dẹ̀ fípé yẹn máa possible.
Ó possible. Kò sí tí ò possible. Èmi kọ́ làkọ́kọ́. Abiyamọ ṣẹ̀ṣẹ̀ ń ṣerú ẹ̀. Àìmọye àwọn ìyá bíi tèmi tí wọ́n ṣerú ẹ̀. Kò dẹ̀ mú wọn lọ́wọ́.
Ṣé wo rò ni wípé ó yẹ kí n fẹ́ yàwó fún kó má fẹ́ yàwó nílùú ibi tó wà lọ?
Àǹtí mi, anyway, nǹkan tẹ́ bá ṣe, òun lèmi ṣe. Ṣé ẹ ti róbìn tẹ́ fẹ́ fún mi?
Ah, mo ti léèyàn tí fẹ́fẹ́ fún. Ọmọ tí fẹ́fẹ́ fún gangan ọmọ dáadáa ni. Ọmọ tọ́kọ́ tó gbẹ́kànlé ni. Tọ́mọ yẹn bá rí mi báyìí, ó máa ń kí mi dáadáa. Ṣùgbọ́n ó ti wá kó lábúlé wọn, ó ti wà ní àdúgbò wa bí tí mo máa ń rí ní gbogbo ìgbà.
Ẹ ní pé ìlú wọn, ọmọ ìlú ni, ọmọ village ni. Àǹtí mi, ọmọ kò lè fẹ́ fẹ́ fún ọmọ yín.
Á fojú di o. Tó bá rí, ìṣe ni màá rò pé kò yìí ni wọ́n bí sí o. Ó dúró dáadáa, ó já, ó dẹ̀ kò ń ṣe ọmọ tí ò ṣe kinní o. Ṣùgbọ́n ó kàn yẹ pé àwa náà máa fowó túṣe ẹ̀. Àwọn nǹkan tá a bá fẹ́, á jẹ́ kó mọ̀, á dẹ̀ kó lè lọ́wọ́, ó tán.
Ṣẹ́gun báwo ni? Ṣé wàá òkè?
Ẹ ò gbogbo kan tí èèyàn tí wọ́n mi jọ sọ pátá ni mo gbọ́ nílé o. Gbogbo ẹ̀ ni mo gbọ́. Wọ́n ní kí bọ̀dá wa fẹ́ ọmọ ọkọ lásán lásán tí ò gbọ́ èdè tí ò gbọ́ ẹni tí wọ́n ní kó wá kí bọ̀dá wa fẹ́ ọmọ ọkọ. Èmi ò lè gbà kí bọ̀dá mi fẹ́ ọmọ ọkọ. Ẹ yá bá mọ́mì sọ̀rọ̀.
Ṣẹ́gun, máa wọ yàrá ẹ̀ lọ. Máa wọlé lọ.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ àǹtí mi, ẹ̀gbọ́n nǹkan tọmọ yẹn sọ, ó ní pé ọmọ oko ni. Tọmọ yẹn lè fi máa complain pé ọmọ oko ni, definitely ọmọ oko gidi gan lọmọ yẹn lóòótọ́ lóòótọ́. Ó lóun láìkẹ́ ẹ̀, ṣé tipá ni?
Kò sọ ọmọ oko kan bí kankan fọmọ ọlọ́mọ lẹ̀, mo ló ti rẹ́ ọmọ oko. Ṣé èmi máa ṣe ohun tí ò dáa sí sàkání ilé ayé mi ni? Tóun bá lọ́wọ́ ń bẹ̀, ṣé òun ló bá mi bọ́mọ mi? Ṣé bẹ́ẹ̀ mi lè bímọ mi?
Bọ́ ẹ̀gbọ́n tiẹ̀ lòun náà náà.
Ṣé bí ọmọ bàbá ni wọ́n, ọmọ bàbá kọ́ ni wọ́n, ọmọ ìyá ni wọ́n, wọ́n ṣe ọmọ bàbá.
Àǹtí mi, wọ́n sọ sí tó tẹ̀ sọ ìyá rẹ̀.
Mo ti gbọ́.
Ọmọ bàbá náà nǹkan ṣọmọ ìyá lọ́rọ̀ Tó bá gbọ́ ẹ ṣe.
Mo ti gbọ́.
Báwo ni ibi tá a lọ Saturday, ṣé ó sì máa bọ́ sí àbí kò ní bọ́ sí?
Ẹ aṣọ ti ọ̀rọ̀ wa la bá wa.
Ok, ìwọ tó nìyẹn.
Lórí ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi.
Ẹnu sọ̀rọ̀. Má yàrá pọ̀ mọ́ra wọn. Ìfẹ́ mi àbí nífẹ̀ẹ́ mi?
Ṣé pé wọ́n ti yàtọ̀ síra wọn àbí?
Because ìfẹ́ mi ni mo ní sìn, so nífẹ̀ẹ́ mi ò lè wá sọ̀rọ̀ pa ẹ̀.
So nífẹ̀ẹ́ mi là ń sọ, nífẹ̀ẹ́ mi.
Jẹ́ kó yẹ báyìí, jẹ́ ká sọ báyìí. Àwọn ò sọ̀rọ̀ ìfẹ́ mi bí. Ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi la bá wa. Mo fẹ́ pè é sí àkíyèsí kan nítorí pé níwòyí ọdún kan sọ́dún kan àbọ̀ sẹ́yìn, Káyọ̀dé gbé àwọn ìgbésẹ̀ kan nígbà tó lọ gbé ọmọ wa láti kọ́. Gbàtí ọmọdé yẹn misbehave mi báyìí wọ́ yìí ló kọ́ dìde ọ̀rọ̀ àbí Sọjí.
Ìwọ ìgangan ló fáyà ẹ̀.
Àyàdà.
Ìwọ gangan ló fáyà Káyọ̀dé.
Do you understand? But ó ṣáà jẹ́ pé olùwọ́n tó máa lọ fọ́ọ̀rọ̀ victim yẹn ló ń yà mí lẹ́nu bá. Kò sí nǹkan tó fi Káyọ̀dé wé tán. Má ní ṣe ni kò ní sùúrù. Ìwọ kò ṣe náà ló tún wá padà dìde nísìnyí pé o fẹ́ lọ gbé ọmọ kan wá láti kúròkọ abúlé kìíní. O kò tún wá tún ṣe àárín Èkó.
Abúlé ni.
Abúlé. Ó wá lọ ṣe ìfẹ́. Ọmọ tó bẹ́ẹ̀ jìyà fún dídí ọdún 6 sọdún 7. Wọ́n àti nífẹ̀ẹ́ mi ti ń bá bọ̀. Suddenly, ó change, ó ní kò sí ìfẹ́ mi tó ti ń bọ̀ mọ́. Olú ẹ̀ṣẹ̀ wa lọ fẹ́ rí ìfẹ́ kan mú wá láti inú abúlé kan. Kó má dàbí pé àpè ẹ sọ fún ẹ. Kó má dàbí pé èmi nìkan ni nífẹ̀ẹ́ mi sọ fún ni mo ṣe ń pe Sọjí pé Sọjí gbọ́dọ̀ jẹ́ witness torí jọ́ tí nífẹ̀ẹ́ mi ń pè mí Sọjí wà lọ́dọ̀ mi.
Yà mo wà bẹ́ẹ̀.
Mo ti ní pé ká jọ wá ká wá bẹ́ẹ̀ sọ. Ká kì ẹ́ nílọ̀ kó gbọ́ níbi tí wọ́n ti gbé sọ ọ̀rọ̀. Kó dẹ̀ fi etí ẹ lẹ̀ báyìí, kó la etí ẹ lẹ̀ báyìí, kó gbọ́, kó dẹ̀ mú lò. Kí ló kọ ìyàwó ẹ̀ náà?
Káfí lọ.
Kàbí o, kàbí o. Àbí.
Òun ló pè é.
Àbí kò bá lè bá ṣe.
Ifá ti ṣẹ́ o.
Hello there. Hello love.
Mo fọ́ o.
Ah, ìyá wa, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé nǹkan yín ò dalẹ̀ o, ayọ̀ yín ò ní bàjẹ́. Ah, àwọn ọmọ yín ròyìn o. Ojoojúmọ́ báyìí mo sì ń fàdúrà ránṣẹ́ sí i. Mo sì mọ̀ pé yóò bá yín pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ah, inú mi dùn. Kódà ìmọ̀ ibi títí ẹ̀ ti bẹ̀rẹ̀ inú dúndùn nítorí gbogbo àwọn ọ̀rẹ́ mi lábúlé ni mo ti ròyìn fún pé ìyá Ìyá ọkọ ọmọ mi, aráàlú Èkó ni wọ́n.
Sẹ́ẹ̀rí mọ́ mi. Sẹ́yìn fáwọn èèyàn kan wà tó yẹ pé tàbá rí èèyàn mọ́ láyẹ̀ṣẹ̀ wàá mú àwọn léèyàn, èèyàn dáadáa, èèyàn gidi. Àwọn ni mọ́mì tó jókòó yìí, ìwà wọn dá sí wa gan. Sẹ́rí wọ́n dá sí mi gan kó tó ti pé wọ́n wá tó wá mọ Kàfílà tó tún wá jẹ́ ìyàwó ọmọ wọn. Nígbà wọn tó wá mọ Kàfílà tán dáadáa tán ṣe sí mi tẹ́lẹ̀, ó wà pèlè kan sí. Ọlọ́run jẹ́ Kẹ́mi yín gún mọ́.
Àmín, àmín, àmín. Ọpẹ́, gbogbo ọpẹ́ ká fi fọ́lọ́run ni. Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀. Èèyàn kàn ń ṣe tiẹ̀ náà ni. Ọlọ́run ló mọ bó ṣe máa ṣe nǹkan ẹ̀. Lágbára Ọlọ́run ojú òde ní tiwa. Ẹ mọ̀ káyọ̀ ṣe dáadáa náà nílé ayé. Bẹ́ẹ̀yàn bá bó bá dẹ̀ nìkan yòókù ló mọ̀ tó mọ̀ ọ́ ṣe, òun náà bá ń bẹ̀. Òun náà ọmọ dáadáa ni. Àti Kàfílà ẹ̀rọ ọmọ bí. Àwọn méjèèjì mọ́ ṣe wà yẹn, ẹbí wọn, ẹ̀kọ́ wọn, wọ́n tún gbẹ̀kọ́lé. Tí ì bá ṣe pé ọmọ dáadáa ni, èmi ò ní takùtì lọ́dọ̀ pòun mo ṣáà fẹ́ fi ṣàyà. Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run. Èyí tí mo ṣe wá wá pé tó àsìkò dúró dẹ nìkan bó ṣe wà yẹn ó ti yá. Kẹ mọ́jọ́ gbogbo nta bá máa kó wá tẹ máa gbà, ẹ jẹ́ kí n mọ̀ bí mo ṣe wá yìí. Ká kó gbogbo ẹ̀ wá kí n mú Kàfílà sọ́dọ̀, torí ọkọ ẹ̀ ti sọ fún mi pé kì í ṣàbá òun mú nǹkan sọ́dọ̀ ni. Igbe ohun tó ń ké nìyẹn.
Mo notice pé MTC àló wà ń bẹ̀ láti gbà tẹ́ ti ń sọ̀rọ̀. Ṣé wọ́n fa ilé yòó lórí ni?
Ó ti gbọ́ gbòòrò, mo ti wá àwọn ọ̀rẹ́ rẹ̀ kiri.
Ah, what rubbish! Ó lọ wá àwọn ọ̀rẹ́ lọ.
Ẹ wò
Ó lóun wá wọn kiri ni.
ó, ẹ fi ilẹ̀ wá wá
Fi sùúrù sí o, má bàa nà o, má bàa nà o.
Má sílù wá bí ní ìsìn.
ẹ wò ó, kò lè má rí bẹ́ẹ̀.
Ìyá wa.
Níbo lọmọ pàlàpàlà ìgbà lọ báyìí? Kàfílà! Ẹ́ ṣé ń yanjú ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tó lọ́rọ̀ gangan, ó fi wọ́n lẹ̀ sínú ilé, ó sì rìn lọ. Mo mọ̀ tó lè dorí kọ báyìí. Ìlànà ọmọ lè fọmọ yìí lẹ̀ o, ìrọ̀nà ọmọ lè fọmọ yìí lẹ̀ o. Bóyá ó fò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ní o, kó lọ sọ fún pò ti dé o.
Ìyá náà bá wá rè. Ìlú wa tóbi, ìlú wa ìṣèlú kékeré. Ó tún rí bí àwọn àgbàlá wa tí màá fi hàn. Wo orí ìlú wa gan, òun gan ti kú òlóko, ó ti kú òlóko, ìlú ni ìlú.
Kàfílà! Mọ̀ bọ̀ báwọn, mọ̀ bọ̀ báwọn. Bọ́ síbí jáde! Tí ń sunkún rìn tó lóhùn rẹ́rìn. Ẹ máa rán bàtà gíga wọ̀, ọ sọ fún mi.
Ẹ mo ní gbogbo àdúgbò ọkọ mi ni.
Kò fẹ́ má fojú gúngi, ọjọ́ má fojú gúnrin.
Orí.
Ẹ torí ẹ̀ ló ṣe wá bàrà àgbàlagbà lẹ̀ sínú ilé. Àwọn àlejò ọwọ́ ọbẹ̀rẹ̀ ṣíṣe àgbàlá wa rèé o, ìkúlé wa rèé o. Sẹ́yìn lẹ́ẹ̀kọ́ mọ́ sí ní lásìkò yìí. Bàbá wọnú ilé lọ, kọ́kọ́ wọnú ilé lọ, wọnú ilé lọ sọ́sọ́.
Wo bọ̀dá mi ń bínú, bọ̀dá mi ń bínú.
Mo ní òsónú ilé.
Ẹ wo wá wọnú ilé wa, ó rí ọmọ mi, wá wọnú ilé wa.
Kàfílà náà inú ẹ̀ ń dùn ni. Ìgbà wo ló ti wálé? Pé a ti pa àwọn ọ̀rẹ́ ẹ̀ lórí fóònù wípé mò ń bọ̀ o, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló lọ yọjú sí. Kò nídìí, ẹ̀yin lèmi bá lọ́rọ̀.
Ó tiẹ̀ ti wá tipẹ́, ó ti wá tipẹ́.
Ọmọ dáadáa ló tara yín jáde.
Wọlé, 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 wọlé.
A ní wà tí lágbára Ọlọ́run.
Wọlé.
Ẹ má bínú.
Mọ sẹ́sẹ́ lórí orí.
Mọ́ mi, ẹ má bínú.
Ṣe rìn sí kiri.
Ṣé mo fẹ́ lọ bí fóònù sí rárá àdá ní níta ni?
Mọ́ mi.
Ìmọ̀ mọ̀ lọ ọmọ ìyá ewé ìyá gbogbo ẹ̀ kiri mọ́ ni.
Àkè mọ̀ ṣe bẹ́ẹ̀.
Ó ti pẹ́, ọpẹ́ kó tó dé.
Kì í ṣẹjọ́ mi. Dọlápọ̀ ló sọ pé tí n bá ti dé ìlú wa báyìí kí n jẹ́ kóun rí gbogbo bí ìlú wa ṣe rí. Wọ́n lọ síbi ìyànà àbà àti wọlé lámì ni. Ibẹ̀ mo wá ti lọ fi hàn pé bí ìlú wa ṣe rí rèé o. Mo tún fi gbogbo àgbàlá mo fi hàn kì í ṣẹjọ́ mi.
Ẹ wò lórí fóònù bó ṣe ń ṣe nìyẹn. Tóun bá wá sọ́dọ̀ mi, tí Dọlápọ̀ bá ti fi lè pé báyìí, ẹjọ́ náà máa máa rò lórí fóònù.
Ẹ wọ́n tún ti pè mí, ó ti pè mí.
Òwò jẹ́ ká ṣe ta fẹ́ ṣe tán, jẹ́ á yanjú eléyìí, má gbé.
Ń pè padà, pè padà.
Kò jẹ́ ohun tí mo bá wá wo.
Ọwọ́ ẹ̀ lọ̀rọ̀ kù sí o.
Tí mo wò ni pé gbogbo nǹkan tí mọ̀lẹ́bí wa bá fẹ́ gbà ká kọ́, èmi ò wá mú lọ fún wa pé àní tí mọ̀lẹ́bí ó gbà rèé o.
Ìwọ lọ lọ́dọ̀ bàbá kékeré nísàlẹ̀ àbá o.
Ẹ̀mọ́ mi ojúṣe tì yín lẹ́yìn ló yẹ kẹ́ ẹ lọ bẹ̀ pé ọmọ yín ó fẹ́ lọ ilé ọkọ o.
Rárá o, mo mọ̀ pé mi àti wọn ọ̀rọ̀ wa ìwọ ni òye ṣàlàyé fún ọ pé kàfí ń kọ́ o, ó ti mọ́kọ wálé o. Àwọn ìyá ọkọ Kàfílà náà wọ́n sì wà. Ní tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ gbà kí wọ́n kọ́ fún wa, ká fún wọn o.
Ẹ àmọ́ Ojúṣe ti yín láti kọ́kọ́ débẹ̀ kó lè
Sọ̀rọ̀ kú wọ̀ lọkùnrin àgbà. Kí màá ti bàbá ń gbà tí lóun ó sùn lóko tí ń ti gbà àárín mi àti wọn ò ògún wọ́n sì lọ́mọ wọn.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Wọ́n lóore.
Ẹ ló ọkọ mi.
Who is this?
Èmi ìyàwó àfẹ́sọ́nà rẹ mọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣé kì í ṣe ẹ̀yin ni ọ̀rẹ́ mọ́mì mi? Ojú tí mo rí ìjojú arúgbó, kí ló dé?
Orí mo ti bò nǹkan tí mo tiẹ̀ torí ẹ̀ pè ní pé èmi àti màmá a ti lọ sábúlé, wọ́n sì ti fún wọn ní gbogbo líìsì nǹkan tẹ́ kó wa. Òun mo ní kí mo mọ̀ pé màmá ò ti jíṣẹ́ fún ọ, ṣùgbọ́n mo ní kí n sọ fún ọ pé àwọn kinní ń pọ̀ pé kí ká mọ̀ bá ṣe dínkù tí mo torí ẹ̀ pè nù.
Ẹ jọ̀ọ́, ta ni ọkọ, ta ni ìyàwó, ta ló fẹ́ dáná, ta ló fẹ́ dáná fún? Ẹ wò, kí ni òye mi o? Please, I don't understand you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe mọ́mì mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe mọ́mì mi. I will call you. Please, please. Jọ̀ọ́, please.
Mo ti kọ́ tí mo ti kọ́ tí àbí Dọ́lápọ̀ ṣé mo sì nọ́mbà pè ní ìsí pé ṣé mo ti mọ̀ ṣe mí báyìí, sáyọ̀ ti mọ̀ ṣe mí báyìí àbí ọmọ Dọ́lápọ̀ kó sí kó olólùfẹ́ ṣé kìí ṣe bí bùrọ̀ tí náà ṣe pé èèyàn kánjọ́ kan tó yẹ pé mọ́lá ló gbé, ṣùgbọ́n òun èsè mọ́lá. Ojú Jésù, ojú Jésù mú òyìnbó. Bá mi, tèmi bá mi, ta ni màá pè? Ṣé kò tí mọ̀ ṣe mí báyìí? Ṣé kò tí mọ̀ ṣe mí báyìí? Dọ́lápọ̀, Dọ́lápọ̀, nǹkan tí ń ṣe mí lára kò tí ń ṣe mí, ọkọ mi, ọkọ ìyàwó àyà.
Báwo ni àǹtí mi ńkọ́?
Wọ́n wà lókè mà.
Ó sọ pé mo ti wà round.
Bẹ́ẹ̀ ni, mo ti jíṣẹ́ fún wọn.
Báwo ni kúṣẹ́?
Ó jẹ́ jágbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ. Àbúrò ẹ̀ ni mo bá sọ̀rọ̀ látẹ̀yìn lókè. Òun ló déédéé pè mí. Ó ní ọmọbìnrin tèmi ń wí yẹn o, ìrí tóun rí ń ṣe òun rí nírìí ọ̀rẹ́ mi ni o, ṣe ló dàbí arúgbó.
Arúgbó bí ọ̀rẹ́ yín.
Ó ló dàbí arúgbó, òun ò lè fẹ́ o láyéláyé, Ọlọ́run má jẹ́ mi. Kí ni ìtumọ̀ yẹn tí mo ti lọ́lé wọn?
Àǹtí mi, àbí Dọlápọ̀ náà ti di bí èmi náà ṣe ń rí ni. Ẹ mọ̀ pé mi ò kú like girl yẹn. Mi ò gbà ti àǹtí mi. Ó ti lóko jù fún Dọlápọ̀. Dọlápọ̀ ò lè like lady yẹn. Kó parọ́ náà.
Ṣé wọn ti ń bára wọn sọ̀rọ̀? Ṣé kò ti bá ṣe fídíò? Ṣé kò ti ríra wọn?
Fíìtì Dọlápọ̀ pé nǹkan tá à ń sọ tó wà nílẹ̀.
Mummy, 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 ayé mi ti bàjẹ́. Nǹkan ṣe mí.
Kàfílà, fara balẹ̀, kí ló ṣẹlẹ̀?
Dọlápọ̀ ni, Dọlápọ̀ ni, mo bá ní pé kí n pè ọ́, kí n fún lábọ̀ bí tá a lọ pé tó níìsì táwọn ọmọ mi fún wa o, wípé ó ti pọ̀, wípé ń bá wọn sọ̀rọ̀ kó lè dínkù. Lọ́kọ mi bá wojú mi ló bá ní ta lélẹ̀ pé a èmi ọ̀rẹ́ mọ́mì, wípé èmi jọ arúgbó, wípé ṣe bọ́ọ̀rẹ́ mọ́mì òun lè mí. Mo ní a olólùfẹ́ rẹ ni mí, my sweetheart. Ló bá ní rárá o, kò ṣe kọ́ sínú.
Ó lò jẹ arúgbó, ó jọ̀rẹ́ mi.
Ó ní mo jọ̀rẹ́ yìí.
Dọlápọ̀.
Òun ní.
Láì ìjà kò sọ kankan.
Ẹ bá ń pè, ẹ bá ń pè.
Wo máa wọlé lọ tiẹ̀, máa yanjú ẹ̀ tí yóò sì jẹ́ tí yóò sì kankan. Máa lọlé, máa yanjú ẹ̀.
Ẹ mo jẹ lọ lẹ́yìn.
Kí ló ṣe é? Ó ní kó máa lọ. Èwo lè pe gbére, kí ló ṣe é? Ó ní kó máa pé ńgbà àwọn máa pè é létà.
Àti Bísí.
Àǹtí mi àti bá sọ̀rọ̀. Ibi tó bá ti gbọ́ kó máa lọ. Ṣé tí ẹ dì ní ó ní kó máa lọ lé ọ̀rẹ́ mọ́mì, ọ̀rẹ́ àǹtí mi?
Wo máa lọ tiẹ̀. Èmi náà máa mo máa wá bẹ̀rẹ̀ ní mo máa pè ẹ́.
Tálà àǹtí ẹ̀ bó ṣe rí. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ká sọ̀ síbi tọ̀rọ̀ wà. Ọ̀yà nídìí lóòótọ́ lóòótọ́. Ó lọ ń pè Dọlápọ̀ kó bá wọn reduce kínní. Ó bá kó bá gbèsè ayé rẹ̀. Ó lóun ò fẹ́ kò fẹ́ náà ní àǹtí mi fi ilẹ̀ kó máa lọ.
Nǹkan tí ń ṣe mí o.
Nǹkan kò ṣe yín àǹtí mi o. Nǹkan kò ṣe yín o. Ọlọ́run ṣe ẹ̀ bá mi rí yín gọ́gọ́ padà ni. Ọmọ yóò fi Dọlápọ̀. Mi dẹ̀ like ẹ̀. Ṣé n kò like ẹ̀? Mi náà dẹ̀ like ẹ̀ fílẹ̀.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ jáde lẹ́nu?
Kí ni nǹkan náà tó ṣe rí? Ó dàbẹ̀ inú tuntun nu arúgbó lélẹ̀ náà àǹtí mi. Ẹ̀rí pé ó jọ ọ̀rẹ́ yín kọ́pẹ́ tó wà nísọ̀lẹ̀ Balógun Street yẹn. Ó jọ mọ́nà tó ń tàmàlà yẹn. Àbúrò mi dáadáa. Ó jọ ọ̀rẹ́ yín lọ́tọ̀ lọ́tọ̀ ẹ̀ fìdí kó bá tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà sọ ni.
Lẹ́wọ̀ ni ẹ tún wo àná láti gbà. Dákan wá sí ẹni òsì ó nìkan.
Bọ́dà mi
Lẹ́nu wọn ní tó ń lè gbà kan ìjọba
Kàfílà,
orí mi ti burú, orí mi ti burú,
lára tó ń sùn ní tuntun kan sùn.
kí ló mi pariwo ní ọjà láwa àtàrí gáréjì ló ti pariwo báyìí.
orí mi ti burú.
Ó ń pariwo orí rẹ ti burú o, orí rẹ ti burú wọ láàrin gáréjì. Ẹ dókítà wo ló tẹ̀sí orí ẹ̀ tó sọ fún ọ pé orí ẹ̀ ti burú? Sọ fún mi.
Bọ́dà mi, ẹ wojú mi, ẹ wojú mi, sí Kàfílà lẹ̀ ń rí, sójú Kàfílà lẹ̀ ń rí.
Ìwọ ni kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ayé mi o, ayé tí ń ṣe mí.
Ta ló kú? Ọ̀dà náà ta ló kú?
Mi ò kúkú kú, Dọlápọ̀ ni.
Ẹ Dọlápọ̀ ti kú.
Ó kò kú, kò kú, Dọlápọ̀ kú bọ́dà mi.
Ayé o, kí ni?
A ní mo pè bá a ṣe mọ̀ ń pera wa tó Dọlápọ̀, mo mọ̀ pé nǹkan tí mọ̀mọ́ mi wọ́n fún ọ lábàá wa ó pọ̀ bá ṣe dínkù ló bá lóun ò mọ̀ mí mọ́, ó lóun ò mọ̀ mí mọ́, ọlọ́rẹ̀ yóò òun ni èmi mo bá ní à èmi olólùfẹ́ rẹ ni ló lóun ò mọ̀ mí, àfi pé ló bá kọ́ ti fóònù, ló kọ́ ti fóònù.
Dúró máa ń do ìfẹ́ kún wèrè o, ìfẹ́ kún ègbére o, ìfẹ́ kún ègbére o. Give and take lọ̀rọ̀ o, give and take lọ̀rọ̀ o. Jọ́tọ̀ ọlọ́ ẹnu ọ̀nà ìjẹ àti mú tèmi ibẹ̀ lèmi wà yìí, mọ́dínà mọ́ mi lọ́wọ́ o. Torí wọn tó bá tó sunkún wọn gáréjì nísìn, nǹkan mí ni wọ́n rò. Ó ní òun ò dojú ẹ̀ mọ̀mọ́, àbí?
Ọlọ́rẹ̀ yóò òun lòun.
Ó ní olóòjọ́ rẹ̀ ya òun.
Èyí tó tún wọ́n dùn mí jù níyà rẹ̀ tí mo tún lọ sọ fún.
Mi ò fẹ́ kó orí burúkú o. Ìwọ ló mọ tó tà tó gbowó ẹ̀, ìwọ ló mọ tó jẹ tó fi yó. Kàfílà, bí mo ṣe ń kọ́ báyìí, ń bá ló parẹ́ bí ẹni pé oníláti jù mí lọ. Èmọ̀ ń bọ̀ sọ̀rọ̀ ọlẹ́nu mi rùn, àbí ó délẹ̀ sí àbí òdélẹ̀? Só délẹ̀ ní sí àbí òdélẹ̀? Ẹ ìwọ náà ni kọ́ lọ́mọ dáǹkà ẹrún, lọ́mọ dàrún, lọ́mọ dàrún, lọ́mọ dàrún.
Bọ́dà mi, ẹ bá bẹ̀.
Sórí tó a bá délé ká máa lọ yanjú ọ̀rọ̀ ọ̀rọ̀ bíbá ikọ́ lọ́rọ̀ tó gbé wá.
Bọ́dà mi, bọ́dà mi, ọ̀rọ̀.
Mo ní kò ní jókè jókè jókè. Kàfílà máa lọ ọlọ́ olùkókó sọ kọ́ yẹ tí máa sọ ní kẹsàtì lẹ́nu ọmọ kọrin kiri ni ọmọ àlè.
Ìyá tìrì, ìyá tìrì, ẹni bá ló wù kẹrù, á jẹ́ wípé ètò fẹ́ fi pọn náà báyìí ló mú dání. Èmi rò ohun ò ríro bẹ́ẹ̀ èrò sí lọ́bẹ̀ gbẹ̀gìrì. Mo ti gbálé, mo gbàtà, kọ́dà mo darí rẹ̀ sáàtàn. Ẹ̀rí gàrí olóyọ̀ tó pòpọ̀ mọ́ yẹ̀pẹ̀ ń òrìṣà. Torí bẹ́ẹ̀ ti pè mí, mo ti gbìyànjú. Ibi tí kinní ti ṣẹ̀wá ò yé mi, kò yé mi. Ẹ̀yìn ṣùgbọ́n kan wá ní tí mo fẹ́ bí yín, mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́. Ilé ikú báyìí láti jẹ́wọ́ àrùn. Ẹ̀yìn ìyá tírí, ṣé bí mo ṣe ní kẹ́ ẹ ṣàkíní ilẹ̀ ṣe ṣà,
Fálékè ń gbà àwọn ìwà sọmọdé. Ibi tó pé rí mọ́lẹ́kùlé náà mo rí mọ́.
ẹ sì jẹ́jà?
Rárá o.
Mo ní kí n ṣe lójú àwo làwo fi ń gbọ́ bẹ́ẹ̀ ni. Ìwádìí kan wà tó yẹ kí n ṣe. Bí n bá ṣe lẹ́yìn yín, tí n bá fún yín lábọ̀, ẹ lè ní mò ń purọ́. Ẹ wò, ẹ fún mi ṣe díẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Bá ń gbé kalẹ̀.
Tó àwòfín lọmọdé wo jígí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wọ̀rùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwo nílé àwo, àlà funfun gbòó kọlẹ̀ lẹ́yìn àwọn yẹyẹ mi. Ẹ̀là ẹ̀là, bàbá ń bẹ lókòkò dé, tọ́ bá wà ń bẹ lódò kọ́ ọ̀bọ̀, tọ́ bá lànà tẹ́ẹ́rẹ́tẹ́ ntọ́lúfẹ́ bọ̀ wá fojú tèmi ṣe bùgbé. Ẹ̀là kọ́mọ dà fún rọ. Ìyá ti rí kí mo wí fún yín. Mo wí. Ẹ̀yin
Ìyá ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àlejò obìnrin àgbàlagbà wo lẹ gbà tó lóun fẹ́ lọ rèé ṣẹ̀yọ́, tó ṣẹ̀yọ́ lẹ́yìnkùlé ilé yín?
Ìyá kọ́ kàfí ni, ìyá kọ́ kàfí ni wọ́n sì pé àwọn ọ̀sẹ̀ yóò àwọn ọ̀sẹ̀ ga o. Kàfí ó sì sí lẹ́ẹ̀dẹ̀, ó ti bọ́ sáàrin àbà. Mo bá yí pé kí n júwe fún ọ kí wọ́n lọ, wọ́n sì lọ.
Sẹ́yìn ọmọ pé ìyá tó lọ rèé ṣẹ̀yọ́ lẹ́yìnkùlé ilé yìí ó ti dá kínní ìkọjá.
Ara ìbalùwẹ̀ ní à ń lọ.
Balùwẹ̀ wọn lọ, èmi purọ́ nù pẹ̀lú tèmi rí. Alẹ́ kùlé ilé wọ́n ti lọ rèé ṣẹ̀yọ́, wọ́n ti dá kínní ìkọjá. Ẹ ti fún kínní ilé ìwọ̀ jẹ.
Fálékè dákun, ṣàtúnṣe wà nítorí gẹ́ngẹ́rẹ́ báyìí ló kù tí wọ́n ṣèyàwó. Bí bá sì ṣèyàwó tán báyìí wọ́n mẹ́mi náà èlú ọba àjọ ń lọ ni.
Kẹ́mi ọ̀páwọ̀ dàṣẹ ṣẹ́gbó tọrọ eléyìí ti bọ́, kọ̀ṣọ́nà àbáyọ kankan mọ́. Tẹ́ ẹ bá wá já bẹbẹ rẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ náà ni.
Ayé o.
Kọ́dà bẹ́ẹ̀ bá kúrò níyà yìí, tẹ́ ẹ tún mú ọkọ̀ kún èjì, tẹ́ ẹ gbókò aláwo mi lọ, èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Kàkà kí funfun bẹ́ẹ̀ ó jáde, dúdú ni ó jáde, àbí kó sun ẹ̀gẹ̀.
Yé Fálékè, kàfí ti pa mí o, ìlú Èbó ayé mi o.
Kò sọ́nà kankan mọ́. Ẹ jẹ́ mọ̀ jẹ́ kó po omi ẹdún omi ojú yín kọ́kọ́ lẹ̀ níyà yìí. Ẹ wò ọ̀nà rẹ̀
Fálékè bàjẹ́ lọ o.
kí ni.
Ẹ wo, mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín tó, Bọ̀dá Sọjí, ẹ̀yin àti Uncle Johnson. Relationship ọdún 5, ó lágbára, nǹkan ti bàjẹ́ tán o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi yanjú gbogbo ẹ̀.
Ìyẹn ẹ̀sẹ̀ kọ́ ni, ìyẹn kankan kọ́ ni problem. Mo ti sọ̀rọ̀ yìí láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò mọ nǹkan tẹ́lẹ̀ méjì jọ ń ṣe. Kí là ń bá ká? Ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà. Mo ní ẹ fẹ́ra yín, kò ṣe pé ìwé lẹ̀ ń wá, kò ṣe bí á pé iṣẹ́ ni kò sí. Yorùbá ní pé tí ògiri ò bá lana aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Ẹ̀yin lẹ fi gáàpù yẹn lè táwọn èèyàn fi ráyè wọ̀ yín láàárín. Kí làwọn máa sọ lóòótọ́ bó ṣe ń sọ̀rọ̀ yín sí?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀ nífẹ̀ẹ́ mi tẹ́ o, ó understand gbogbo ẹ̀. Gbogbo bó ṣe ṣe ó mọ̀ pé kì í ṣe mo nífẹ̀ẹ́, mo love ẹ̀ gan. Ìgbà tẹ́yìn sọ pé ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi nífẹ̀ẹ́ mi last time yẹn, mi ò kàn máa ń wò yẹn, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun. Ìfẹ́ mi tó padà sọ́dọ̀ ẹ̀ náà ni.
Nígbà tá a bẹ Sunday àti bóun ṣàgídí ni.
Ìbá rí àbáṣe alábúlé láti ní àti ọlọ́jà àbẹ̀wọlé láti ní.
Ẹ jọ̀wọ́, báwo ni lady yẹn gan ṣe rí? Mi ò rí lady yẹn.
Má dàrú ibẹ̀, má dàrú, má dàrú ibẹ̀, má dàrú ibẹ̀.
Òun ló jẹ́ àfihàn.
Kí n tiẹ̀ wo èèyàn tó.
No, no.
Tí ọ̀rẹ́ mi bá bí ọ̀rẹ́ mi ṣe wà nísìn tó bá padà wá rí irú kiri yẹn.
Ah, wọ́n mọ̀ pé nǹkan ti síbẹ̀.
Àríkọ́bá.
Kàfílà, ìhà yín lọ́wọ́ tó ti ń ronú.
Sọ̀rọ̀ mi ò tó rònú, màmí. Sọ̀rọ̀ mi ò tó rònú. Ah! Mo dé ní yẹ̀yẹ́ lẹ́kọ̀ọ́, mo tún dé ní yẹ̀yẹ́ lábúlé. Bẹ́ẹ̀ èyí lè fa gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Ká nígbà tí mójú tọrọ yìí láti ilẹ̀ ni sọ̀rọ̀ yóò rí báyìí. Ẹ wo mi tẹ́ balẹ̀ ayé mi dé nísìnyí.
Èmi lèmi fà, èmi mo sì ẹ̀jẹ̀ bí tí mò ń wọ́ kí pé ọwọ́ á jẹun. Wọn mọ̀ pé jókòó sí lọ́wọ́ jókòó hàn yín. Tó yẹ pé jókòó sí àpẹ wa tí wọ́n sábúlé ni. Tó yẹ pé tó yẹ kó mójútó mójútó. Tó ọmọ rìn òfò kiri àbà tó ń pé ibi ni o, ibi ni o. Tó yẹ pé tó yẹ kó mójútó jọ̀nà tó bá dúró tó mójútó jọ̀nà ni. Sí tó ṣẹlẹ̀ só lè ṣẹlẹ̀ kó lè ṣẹlẹ̀. Ńgbà tí àpẹ fẹ́ ṣe ga, bọ́ bá mú báyìí tó mú rebẹ̀ tó lọ rè ṣe ga ń bẹ̀. Sẹ́mi ni màá mú ya kiri ni. Tó fi jẹ́ pé iṣẹ́ ẹ̀kọ́ lọ dá kọjá níyà lọ dá kọjá. Lọ́nà rẹ̀ dá kọjá. Ọwọ́ àjọkọ̀ òfò sí àwọn àsunkún olórí burú. Ẹ bá ní ọjà kò ní dáa fọ́ǹtì. Tó bá sì jẹun gangan pápá lára ọmọ àlè ní ọ. Tó bá sì múnú bí mi kàfílà. Tó bá múnú bí mi kàfílà, ń ṣèpè fún ọ ni. Ọwọ́ àjọkọ̀ òfò sí àyìn. Ọwọ́ à ń bomi lójú bí egbére. Abiyamọ lèmi o, èmi èsà bí àgbà, mo sì gbìyànjú agbára mi. Mo gbìyànjú o, ìsìn lè ṣe jù bá ń lọ fún ọ. Jókòó síbẹ̀ tó bá wà nulẹ̀ lónìí. Èmi rẹ méjì. Á mú nǹkan lẹ̀.
Ìyá Kàfí, ìyá Kàfí ṣe sẹ́yìn ló.